Ẹ káàsán o. No, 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 ẹ káàárọ̀ la ṣe wà. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Yeah, may we do this one fast, fast, fast. May we go. May we do this one fast, fast. May we go. Good morning, good morning, everybody. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ gbogbo ilé. Ọbásanjọ́, bàbá wa Ọbásanjọ́. Wọ́n ń bú àwọn ọba wa. Hello, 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 everybody. Ẹ̀yin tẹ́ ní ká jáde la ṣe jáde o. If we don't see people, we will just go. If we don't see people, we will go. Because I have better things to do. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ o. Òkìkíọlá Adé, welcome, my sister. I didn't see you two lọ́jọ́ tí like 2 days ago. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ṣé láfíà ni? I have been checking your page. Ẹ káàárọ̀, everybody. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa invite àwọn èèyàn. Abeg o, make una no yab me o. Ẹ má bú mi o. Tẹ́ bá dẹ̀ fẹ́ bú mi, ẹ má ṣe pé o. Ẹ̀hẹ́n. Because èmi náà mè pé iṣẹ́ o. Anybody tó bá ṣẹ́ èpè fún mi, èmi ò ní ṣẹ́ èpè fẹ́ni yẹn ní ìta gbangba o. Ẹ̀hẹ́n. Kò yé yín. Màá ṣe ní kọ̀kọ̀, má dẹ̀ fodó de. Kò yé yín. So wọ́n ní bàbá wa Ọbásanjọ́, ẹ jọ̀ọ́ bá wa pín. Okay, inbox me. SS OBJ is an he-goat. OBJ is not an he-goat. You guys don't understand OBJ. You guys don't even understand Yorùbá. Ẹ dẹ̀ máa bú mi pé mi ò gbọ́ Yorùbá. Ẹ gbọ́ Yorùbá, ẹ̀yin people yìí. Ẹ jọ̀ọ́, dàbí pé wọ́n ti bu account yẹn so. Tẹ́wọ̀n pé ó wà red náà tẹ́lẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe tó bá ó bá tiẹ̀ jẹ́ pé kó wọ like orange àbí yellow, ṣé orange ní àbí yellow á da. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jọ̀ọ́. Ẹ bá wa pín. Ẹ jẹ́ kémi náà sáré pín lọ́dọ̀ mi. OBJ ò kì í ṣe he-goat tí ń dúró dè wá. Ọmọ OBJ lèmi lọ́jọ́kọ́jọ́. Kò yé yín. Ẹ̀yin ò mí pé bóyá tó bá ṣe nǹkan tí tó sọ pé kò dá pé ká má sọ̀rọ̀, but èmi ò tí ì rí nǹkan tí mo fi pé ẹ̀yin èèyàn ò understand èdè bàbá yẹn, ẹ̀ understand nǹkan tí bàbá yẹn ní. Wàláì, àgbà Ọbásanjọ́ ti di àgbà wèrè rádaràda. Ẹ má provoke mi o. Àgbà Ọbásanjọ́ ò di àgbà wèrè rádaràda o. Ẹ̀yin lẹ gbédè o. Ẹ̀yin ni wọ́n yọ nǹkan tí bàbá yẹn sọ fún 12 minutes. Ẹ̀yin lẹ yọ less than 2 minutes àbí less than 1 minute síta. Tẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pín kiri. Àwọn ọmọ Álímì dẹ̀ ń dà yín ríboríbo. Mr. Adesina, ẹ káàbọ̀. Àwọn ọmọ Álímì dẹ̀ ń dà yín ríboríbo. Wọ́n dẹ̀ fẹ́ máa sọ indirectly sọ fún yín pé ẹ wò ó, àwa ń respect àwọn ṣéhù wa, ṣùgbọ́n ẹ̀yin bú àwọn kábíyèsí yín. Good morning, good morning, Mr. Afọlámi. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, kò yé yín, kò rí bẹ́ẹ̀. Mò ń pín bíbá yín, ẹ̀yin náà ẹ bá mi pín o. Ẹ má ṣòjóró, ẹ bá wa pín o. To the extent gan, bàbá wa, dad wa, ààrẹ òpìtàn, wọ́n tún fúnyàn lépè. Kò tó yẹn, kò tó yẹn. Láyé Ọbásanjọ́, ọba kan lọ́básanjọ́, like take it or leave it. Ní àyè Ọbásanjọ́ o, ọba kan ní Ọbásanjọ́, but ìyẹn ò dífá fún pé kọ́básanjọ́ wá rí àwọn ọba wa fín o. I am not saying that, but èmi ò rí ibi nǹkan tí everybody ṣe ń jáde pé, ah, bàbá ẹ ṣe yìí tán, ẹ ṣe kinní kan sáwọn ọba wa, ẹ bú àwọn ọba wa, ẹ ṣe kinní kan, ẹ fi wọ́n gbolẹ̀. No, ẹ understand ni. Ọbásanjọ́ a ti rí severally tó ti ń dọ̀bálẹ̀ fún àwọn ọba tí wọ́n tiẹ̀ kì í ṣe first class ọba. A ti rí Ọbásanjọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ má kàn jẹ́ kí àbí kí ló ń ṣẹlẹ̀ tí ó dàbí pé àwọn èèyàn ń já lọ, wọ́n flag ní ẹ̀jẹ̀ tẹ love, ẹ̀ tẹ like. A máa bú yín mà. You have been the one shielding the If you Aremu Adekunle, I will not look your face. I will block you. Do you understand? I will block you. Don't even provoke me. Don't even, don't ṣe mi pé mo wá pẹ̀lú good mind ni. Don't even dare. Don't dare. You understand? Don't dare. I'm not going to take your nonsense. I don't care if you're ẹyọkan èèyàn kan ló wò mí. Don't dare. Don't just be rude. Torí gbogbo ilẹ̀ máa sọ pé Ọbásanjọ́ kò ṣe nǹkan kan dáadáa. Kí ni bàbá tí yín ṣe? Don't even dare. Ẹ jẹ́ ká enlighten ara wa. Kò yé yín? Ẹ gbọ́rọ̀ yẹn yé ni. Ta ló fi Ọbásanjọ́ jẹ ọba ìlú? Ní àyè ara ẹ̀, ọba ni, ọba gbogbo ayé ni. Do you understand? Anyway, let me first show you this video. Mo ń bọ̀, ẹ má bínú. Let me show you this video. Don't be rude o. Don't be rude to me. Ṣé bí Ọbásanjọ́ ni ó ń dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ bẹ̀ yẹn pẹ̀lú arúgbó ara? Ṣé bí Ọbásanjọ́ ló ń dọ̀bálẹ̀? Ṣé bí ìyàwó ẹ̀ ló ń kúnlẹ̀ ńbẹ̀ yẹn pẹ̀lú arúgbó ara? A mà ti rí àwọn kan tó yẹ pé kán tiẹ̀ ṣe hello lásán sọ ni wọn mà lè ṣe, but I support wọn because a mọ̀ pé kò kí ń ṣe gbogbo nǹkan tí àwọn kò ń ṣe gbogbo nǹkan tí kò ń ṣe gbogbo nǹkan tí àwọn àgbààgbà wa ṣe náà ló yẹ ká máa sọ pé a fẹ́ máa criticize wọn lé lórí. Kò ń ṣe gbogbo ẹ̀. Kò yé yín? Ọbásanjọ́ ló ń dọ̀bálẹ̀ ńbẹ̀ yẹn náà. Everybody ẹ̀ ń rò pé bí Ọbásanjọ́ is in his 80s. That man is in his 90s. That man is in his 90s. Ó bí Ọọ̀ni of Ifẹ̀ lọ́mọ. Kò yé yín? Àwọn èèyàn kan wá gbé. Even President Tinubu respect the Obas. President Tinubu respect the Obas. Ṣé President Tinubu ò tí ì lọ sí Ìwó tó ń sọ fún wọn wípé òun lè ra gbogbo wọn pa? Ẹ má yẹ ká tú di ara wa síta. Do you understand? Tá bá ń sọ pé èèyàn kan respect ọba ilẹ̀ Yorùbá, tí ẹ bá fi Ọbásanjọ́ sí, òjòrò lẹ ṣe. Tí ẹ bá fi Ọbásanjọ́ sí, òjòrò lẹ ṣe. No, my sister, you people did not hear what happened there. Àwọn kan tí wọ́n jẹ́ mischief sellers, àwọn mischief makers ni wọ́n kàn fẹ́, wọ́n kàn gbé nǹkan yẹn síta. I'm going to show you the full video. Kò yé yín? I'm going to show you the full video. And I believe that after tí mo ti show yín ní fídíò yẹn, tí mo dẹ̀ ti ṣàlàyé nǹkan tó wà mẹ́rin fún yín, maybe ọkàn àwọn èèyàn máa lọlẹ̀ díẹ̀. Àwọn mischief makers ni wọ́n gbé that small clip síta. I have received more than 200 messages. "Madam, come and see you. Obasanjo is doing this. Obasanjo." I was even angry with some that I said, if your father was in the position of Obasanjo, he will do worse. He said, I mean, I saw BAT respect. Yeah, he's respected. He has respected Obas and he has also disrespected Obas. Okay? He went to Iwo. He said he can buy everybody in Iwo. Do you know how many Obas are in Iwo? Do you know how many Obas are in Iwo? You think it's only Oluwo of Iwo that is Oba there? No, I am not saying OBJ tó bá disrespect Ọba, mi ò sọ pé ó right. Ẹ pín ètò yìí. Ẹ pín ètò yìí, mi ò sọ pé ó right. Mo mọ̀ pé àwọn abunú kan torí wọn ò pé, wọ́n á ti wọlé, she supporting Ọbásanjọ́. Abeg, let me get out of here. You cannot hear word properly. You don't hear word properly. Ọbásanjọ́ did not disrespect Obas. Ẹ wo short clip yẹn lẹ conclude. Okay, let me be, because of time, ẹ jẹ́ ká listen sí. Because of time, ẹ jẹ́ ká listen sí. Ẹ jẹ́ ká listen sí. Ẹ má bínú o. Let's listen. Ẹ jẹ́ ká listen sí. Ẹ jẹ́ ká listen sí nǹkan tí OBJ sọ. I'm not being rude. Yeah, but don't tell me that you will insult me because I'm supposed to be doing something. Yes, má sọ pé you will insult me.
Kí ló dé tí ó sọ̀rọ̀? Ẹ mú sùúrù, ó máa sọ̀rọ̀. Ok.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ẹ yẹ ká listen. Ṣé gbogbo wa la gbọ́ the beginning? Ṣá gbọ́ the beginning yẹn? Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ní àkọ́kọ́,
Ah, okay, Mr. Sodiq.
Your Excellency the Governor. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wọ́n flag wa gan, 18 here, 18 here, 13 here. Kí ló dé? Wọ́n flag wa.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó ní láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde.
Ṣé anybody understand ibẹ̀ yẹn? Ṣé anybody understand ibẹ̀ yẹn? Because àwọn mischief makers, wọ́n gbé nǹkan yẹn ibi tí nǹkan yẹn ti bẹ̀rẹ̀, wọ́n gbé síta. Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó láti bẹ̀rẹ̀. That means to say, bí bàbá ṣe wọbẹ̀ yẹn, gbogbo wọn dìde ni. Everybody was on their feet. Ṣé Yorùbá mi yẹn yé yín? That doesn't change the fact that he is being becoming sane. That is your headache. You did not watch it. Ṣé rí ìkà lẹ́yìn ọmọ Yorùbá? Ìkà abirùn ní most of you people. Now you want to tell me how you watched it. So if you watch the whole video and you listen to the video from the beginning and you come out and be saying Obasanjo disrespect Oba, that means you are a wicked human being. That means you are not even a Yoruba person yourself. Because it's only a non-Yoruba person. Ó ní ṣé kí n post. Ṣé nǹkan tó rí yẹn ó yàtọ̀ sí ìtẹ̀mí ṣò yìí? Nǹkan tó rí yẹn, the video is about 2 hours. But the most important place tí Ọbásanjọ́ ti sọ̀rọ̀, it's about 13 hours, I mean 13 minutes. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ibi tí Ọbásanjọ́ dẹ̀ ti sọ̀rọ̀, ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó, which means that Shari Najim, I will block you. You know, you are one of my haters that always come here to pretend. You understand? I will block you. There is no hypocrisy here. What did Obasanjo do here that you people are crying? Ọbásanjọ́ bá àwọn èèyàn yẹn ní ìdúró. Ó dẹ̀ ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. I want people that have brain to listen. Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ó ní níbi tí pé àwọn ọba wọn gbọ́dọ̀ máa dúró tí president àbí governor bá wà bá ń sọ̀rọ̀. Ẹ̀yin dẹ̀ ń sọ pé ó disrespect ọba. Gbogbo àwọn ọmọ Alimi yẹn máa wọ bínsìn because that Najim ọmọ Alimi ni, Hussein Salam Babatunde ọmọ Alimi ni. Gbogbo àwọn ọmọ Alimi yẹn ń sìn, wọ́n máa wọ bí wọ́n sọ̀sọ́kùsọ. Anyone tó bá ti sọ̀rọ̀ tí ò make sense, ẹ̀yin tí ẹ bá ní ọpọlọ, ẹ fi red sí comment wọn. Do you understand? Ọbásanjọ́ bá àwọn, bí Ọbásanjọ́ ṣe wọ ibi táwọn èèyàn yẹn, ibi táwọn crowd wà, ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. That should let us know that everybody were on their feet. They were all, ẹ wò, máa tàbọn lé ní ìtorí I'm a little bit like, but ẹ má worry, ẹ kàn máa dodge orí yín ni. Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. That means to say orí ìdúró ni gbogbo wọn wà. Ó dẹ̀ tún wá sọ fún wọn pé tí pé ọba ò gbọ́dọ̀ máa dúró torí pé àwọn governor àbí president wà nínú ilé, I mean wà ní wọ́n ń ṣe nǹkan. Immediately ó dẹ̀ ní ẹ dìde. That was the sense of humor in him. If you don't understand what they call sense of humor, you can as well go and jump over the bridge.
Do you understand? Ó bá wọn lórí ìdúró ni. Ó dẹ̀ ní kán jókòó. Àbí ẹ gbọ́ bẹ́ẹ̀ ni? Let's take it back. Because we don't understand why all of you are coming to be crying online. Ọbásanjọ́ ṣe kíní kan o, Òyìn ní èkú ṣe kíní kan o, Òyìn jẹ́ èkú jẹ kíní kan o. What is your problem? What is your problem? Ọbásanjọ́ ò ṣe dáadáa. Kí ni bàbá ti yín ṣe? Kí ni bàbá ti yín ṣe? It is easy to criticize people. President Tinubu lọ sí Ìwó, ó ń sọ fún wọn pé òun lè ra gbogbo wọn pa. But àtòrí yẹn bẹ̀rẹ̀ sí ní hate ẹ̀. Ọbásanjọ́ kọ́ ló ní kò yọ ọba kankan lórí ipò rí, but bàbá Awólọ́wọ̀ ṣe. That ọba are useless today. Ọwọ́ bàbá Awólọ́wọ̀ wà ń bẹ̀ now. Do you want us to be exposing ourselves? He met them standing. Ó dẹ̀ ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ó dẹ̀ fi sense of humour díẹ̀ sí. Ẹ̀yin ní gbogbo everything about you, you are just wicked inside you. Ẹ̀yin lẹ ní orónú sí mùmú ó ní hùn this woman. Ọmọ Álímì nìyín. Ẹ̀yin lẹ máa fẹ́ nǹkan yẹn lójú. Ẹ̀yin lẹ máa fẹ́ lójú tẹ máa sọ so that àwọn yẹn máa wò ó pé ẹ wọn respect ọba wọn o. Àwọn respect ọba wọn ní nbọ nílùú yín yìí. Ẹ̀yin ọ̀bọ Ìlọrin, gbogbo ilẹ̀ máa jáde. Can you not hear what he said? Did you not listen to the beginning? Thank you, Mr. Sadiq. Did you people not listen to the beginning? Ẹ gbọ́, torí etí yín òkè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣèkà yẹn, ẹ máa believe pé gbogbo ayé ló máa sùn tó máa kọrí síbì kan. Àwa ní etí tí a fi ń gbọ́rọ̀, kò yé yín? A ní etí tí a fi ń gbọ́rọ̀. Ẹ̀yin ọmọ Álímì lẹ máa wọ bí tẹ́ máa máa ṣòṣì kiri. Ẹ̀yin ọmọ Álímì lẹ máa máa pín nǹkan yẹn lórí Facebook. Àwọn òkó yẹn jẹ́ a mọ̀ yín pé ìkà ni yín. Bàbá yẹn tún sọ̀rọ̀ títí, ó ní nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn wípé ó kan òun. Ṣé ẹjọ́, ṣé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ṣé kò loud ni? Ẹ dẹ̀ mọ nǹkan táwọn ọmọ Álímì yẹn ti fẹ́ máa dánwò nísẹ́yìn sìn. Ẹ ti mọ nǹkan tó fẹ́ dánwò sẹ́yìn, só dẹ̀ ju ohun yẹn wípé nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn lọ́wọ́ ta wà yìí, pé business òun ni, wípé business òun ni. You are saying that is hypocrite, not Jim. We don't expect you to say more than that. You are Alimi descendant. Do you understand? We are Alimi descendants. I mean, you are Alimi descendant. So we know that it is people like you or people like Olórí burúkú ọmọ Fúlàní òṣì yẹn, kí lorúkọ ẹ̀, Ali Fulani. Most of you will come out and be saying, "Yeah, Obasanjo ṣe bàbá." Obasanjo did not do nothing. It is because you don't understand Yoruba. You don't understand Yoruba, or because you are wicked inside you. Obasanjo did not respect the Oba. Ọbásanjọ́ ń dọ̀bálẹ̀ fún àwọn ọba, no matter how old, how young they are. Ó ń dọ̀bálẹ̀ fún wọn. Ẹ̀yin lẹ́ ń disrespect àwọn ọba. Obasanjo does not have to be my biological father. Obasanjo is our father in Yoruba land. Take it or leave it. Take it or leave it. Alimi descendant ní yín, kẹ́kọ̀ọ́ sì lọ. Alimi descendant yín, ẹ̀yin ni ẹ̀yin lẹ máa fẹ́ nǹkan yìí lójú. Àwọn òdẹ ní fún yín ní chance yẹn, because gbogbo wa náà, ìdọ̀bálẹ̀ kìkì kò ń ṣe ìwà yíyà, kò ń lọ́dọ̀ tiwa, ìwà ni lọ́dọ̀ àwọn ọmọ kóòtù ojíire, ìwà ni ìdọ̀bálẹ̀, ìwà gidi nìdọ̀bálẹ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá sọ. Ẹ̀yin abínú ọmọ Alimi, ó lè inú bí yín ni, because ẹ ti ṣe rí message tí bàbá yẹn kàn tó kàn sọ ń bẹ̀ yẹn wípé nǹkan kan tó bá ń ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn o, business òun ni. Gbogbo àwọn ẹ̀mí àyín àti gbogbo ẹ̀yin ọ̀bọ Ìlọrin yẹn ti máa tọ̀ sára, because ẹ mọ̀ pé ohun ni. Ẹ já gbọ́, ohun gidi ni, ohun ni. Ẹ má bù so, ẹ jẹ́ ó sọ̀rọ̀ o. Yes, I like to support Obasanjo. I will not come and support Alimi family. Do you understand? I will not support Alimi family. Kí ló dé tí ẹ má bu kíní so? Ẹ jẹ́ àṣẹ nǹkan wa o. Ẹ má bu so o. Bàbá sọ̀rọ̀. Ah.
Ẹ jọ̀ọ́.
No, kò ń ṣe ibẹ̀. No, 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 no. Bàbá, ẹ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ la fẹ́. Ẹ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ la fẹ́.
Ẹ gbọ́ ibi tí bàbá yẹn ti sọ pé ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Adúpẹ́, adúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ tó sọ pé ẹ jọ̀ọ́, ẹ jókòó? Obasanjo does not have to be your father. He does not want idiots like you to be a child or his child. Do you understand? Obasanjo does not want ẹ̀yin ọ̀dẹ̀. Only you don't hear Yoruba, that's all. I don't hear Yoruba, but me, I hear where he said ẹ jọ̀ọ́, ẹ jókòó. Anybody tó bá ní ọpọlọ tí ó débì kan tí ó gbọ́ pé èèyàn kan sọ pé "Please sit down," it means that you were stood up before. "Please sit down," ó mean pé you were stood up before ló ṣe sọ fún ẹ pé kó sit down. Ó lè wà lórí ìjókòó kó sì máa sọ fún ẹ pé "Please sit down." Ó kàn lè sọ fún ẹ pé "Please sit properly." Kò yẹ yín, ọ̀dẹ̀ níyín ẹ̀yin gbogbo ọmọ Álímì yẹn. Ẹ̀yin lẹ máa lọ sẹ́fẹ̀rẹ̀ tẹ́ bá máa sọ pé Ọbásanjọ́ ṣe kí ni, because the message you want to pass is that ẹ respect ọ̀dẹ̀ ọmọ ẹrú yín tí ẹ ń pè ní Ṣéwù, tí ẹ ń pè ní ṣé Kọ́lá pẹ̀lú orúkọ àbí kí lorúkọ idiot yẹn. Ẹ fẹ́ prove ẹ fún wa ní pé ẹ respect idiot yẹn. Nǹkan tẹ fẹ́ prove fún wa nìyẹn. Ọbásanjọ́ ò disrespect ọba. Ọbásanjọ́ respect àwọn ọba ní. Bóyá nǹkan tí kò ṣe ń bẹ̀ tí èmi ò bá believe wípé tó bá ṣe á pa gbogbo yín lẹ́nu mọ́ ni after tó ti make àwọn comment yẹn, kó wá sọ pé mo ṣèbà forí adé o, kábíyèsí o, kó ṣe ń bẹ̀, maybe ìyẹn ò bá, but kò dẹ̀ kí n ṣe dandan kó ṣe, kò ń ṣe dandan kó ṣe, torí pé ẹ̀yin ò mọ ọ̀rọ̀ gbọ́ lẹ ṣe ń gbé gbogbo nǹkan yẹn kiri. Kò ṣe kò disrespect ọba kankan, ó respect àwọn ọba ni. Ó dẹ̀ ń advice àwọn ọba pé ẹ yé máa fira yín wọ́lẹ̀, ẹ má máa dìde torí pé governor kan dé àbí president kan dé, ẹ má máa dìde, ẹ jẹ́ kí a gbé àṣà wa lárugẹ. Ọdẹ ní ìwọ Nájìmù yìí, ṣé ìwọ tó ń jẹ́ Shari Najim, ṣé ìwọ ló fẹ́ máa sọ níbi tí Yorùbá ti ń sọ̀rọ̀ ni? Already inferiority complex ẹ ó ti show nínú orúkọ ẹ, ó ti show nínú orúkọ ẹ. So ìwọ ló fẹ́ wọ bí wàá ti sọ nísìnyí pé "I'm going to bash that woman." Ogun go kpai you there. Ogun go kpai you. How long have you been here? Àtìgbà tẹ́ tí kò ṣì yín kúrò lórí kínní, how long have you been here? You think ẹ rò pé mo jí sọ̀rọ̀ yìí ni? Ẹ̀yin olórí burúkú, ọmọ àlè, ọmọ Álímì jàtìjàtì yìí. Listen and listen well. Tamboro ọba.
Ẹ jọ̀ọ́.
Na so na bẹ́ẹ̀ ṣe lọ kó bá you dey among people tó kó bá grandson now. Ẹ̀yin kọ́ lẹ lọ fọ́lé Sunday Igboho ni?
Ní àkọ́kọ́,
Ẹ̀yin ọ̀dẹ̀ burúkú.
Your Excellency the Governor. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó láti dìde fún gómìnà.
Ṣe gbọ́ nǹkan tí bàbá yẹn sọ?
Ẹ dìde.
Ṣe gbọ́ nǹkan tí bàbá yẹn sọ? Ó ní ibi tí ọba kan bá wà, tí governor wà ń bẹ̀, pé kò sí ọba kankan tó gbọ́dọ̀ dìde fún. Ẹ yọ, ṣé ó disrespect wọn ni nìyẹn? Lẹ́yìn ìgbà yẹn ló sọ pé ẹ dìde. Tẹ́ bá ní fídíò tó yàtọ̀ sí eléyìí, ẹ send ẹ̀ sí mi, ẹ send ẹ̀ sí mi. Lẹ́yìn ìgbà yẹn ló ní ẹ dìde. Tẹ́ bá dẹ̀ rí body language bàbá lẹ́yìn ìgbà tí wọ́n dìde, tí wọ́n tó tún sọ pé ẹ jòkó, you will see, tẹni tó bá ní ọpọlọ lárí pé that is just a sense of humour. It's just a sense of humour. But message tó fẹ́ pass ni wípé báwo ni ẹ̀yin lọ́balọ́ba tó yẹ pé normally ẹ kì í ní ayé àtijọ́, ọba ò kì í kúrò nulẹ̀, Ọ̀ọ̀ni ò kì í jáde nulẹ̀.
Kó tó di pé wá di yẹ̀yẹ́ tí ọba tí Ọ̀ọ̀ni ń jáde tó ń lọ sí everywhere ń sìn láyé yẹn, a gbọ́ nínú ìtàn wípé they did a whole lot of things, a whole lot of ètùtù. How can I block this Nojim? I don't want to see this guy here. How can I block this Nojim? Mo fẹ́ block guy tó ń pè ní Nojim yìí. I don't want to see the guy here. He's an irritant. Mo máa block ẹ, don't worry. After this show, I'm going to block you. Orí ẹ̀ ò pé mi ò fẹ́ ń bì báyìí. Mi ò fẹ́ ń bì báyìí. So ó fẹ́ kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ yẹn bá ṣe ń ṣe tẹ́lẹ̀, tó yẹ pé ọba ò kí ń ọba máa ń wà nípò ọba, that's prestige, that nǹkan tó yẹ kí àwọn èèyàn, kí àwọn ọba máa ṣe nìyẹn. Ó ní kò sí ọba tó gbọ́dọ̀ máa dìde torí pé governor wà ń dúró àbí torí pé president wà ń dúró. Nǹkan tí bàbá yìí ń sọ nìyẹn. Ó dẹ̀ clear, ó dẹ̀ fi sense of humour díẹ̀ sí. A dẹ̀ rí sense of humour yẹn ní language ẹ̀. A dẹ̀ rí tí àwọn ọba yẹn gan sẹ̀, ọba tó bá jáde tó bá wá ń sọ̀rọ̀, ẹ rí i pé ọba tó ti ní orónú tẹ́lẹ̀ ni. Ọba tó bá wá bínú pé ah, ó disgrace wa, Ọbásanjọ́ ò disgrace wọn, kò yẹ. Ọbásanjọ́ pọ́n wọn lé ni. Ọbásanjọ́ ò disgrace wọn. Ọba tẹ bá rí tó bá jáde tó bá ń sọ pé ẹ ó disgrace, ó ṣe kíní, ọba yẹn ní orónú ni, ìkà lọ́ba yẹn. Ọba yẹn kàn tí hate Ọbásanjọ́ from time ni, kò yé yín. Sense of humour ló fi sí níbi tó ti sọ pé kán dìde, kán jòkó ẹ, because tó bá fẹ́ kán dìde ni, wọ́n máa dìde títí ó máa parí speech ẹ̀ ni. Ok, kí ló dé tí ẹ dìde yẹn tiẹ̀ ṣe wá ń jọ àwọn èèyàn lójú? Kí ló dé tí ẹ dìde yẹn ṣe wá ń jọ àwọn èèyàn lójú? Ṣèbó orí ìdìde náà wà tẹ́lẹ̀. They were all upright when Ọbásanjọ́ came there. Gbogbo wọn dìde ni. So ẹ dìde yẹn ṣe wá ń jọ ẹ̀yin lójú nsìn? That means to say most of you don't know how to hear word. Most of you don't know how to hear word. Ẹ máa máa pretend bíi pé ẹ fẹ́ràn ara yín. A mọ̀ wípé ẹ máa lọ gbé kíní yìí sẹ́, lọ gbé sọ́dọ̀ ọmọ Kàlàbà kan kí ó máa discuss ẹ̀, torí pé ọmọ àlè ní most of you, especially this Sari Nojim. How am I call in to tell me how I'm contradicting myself? Do you understand? Call in to show how I am contradicting myself. Call in to show how I'm contradicting myself. I want to see how much brain you have. Because some of you mama ṣe bí pé ẹ ní ọpọlọ, ẹ dẹ̀ ní ọpọlọ. Some of you mama ṣe bí pé ẹ lọ́pọlọ, ẹ lọ́pọlọ. They were standing up when Obasanjo entered there. They were standing up for Obasanjo when he got there. Ó dẹ̀ sọ fún wọn, ó ní kí wọ́n jókòó. He asked them to sit down. If he had wanted them to stand up for him, kò ní sọ fún wọn wípé kán jókòó the first time. So etí ẹ di because ìkà ti di etí ẹ, hate ti di etí ẹ, ìwọ Shari Najim yẹn, hate di etí ẹ ní o ò ṣe lè gbọ́ nǹkan tó ń sọ. Ìgbà tó dẹ̀ wá sọ fún pé ẹ dìde, ẹ rí i pé immediately tó sọ pé ẹ dìde yẹn ló sọ fún ẹ pé kán jókòó. That is the sense of humour in what happened there. Sense of humour, nǹkan tó wà tí ó wà nù nǹkan yẹn nìyẹn. Ọmọ Álímì ní ẹ, kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ. Ọmọ Álímì ní ẹ. Bí mo ṣe ka ẹ́ sìn tí mo rí pé ọmọ Álímì ní ẹ, ó ti ń bí ẹnu. Ó ní many Ondo people are mixed, not fully Yoruba blooded, and even is your grandson not from not Ondo State? Grandson, is it not from Ondo State? So you are saying that grandson, your mentor, your mentor is a mixed blooded. That is what you are saying. That is what you are saying. Ṣé bá ọmọ wá ẹ̀ fún ní ẹ́? O ti ń sọ ní ẹ̀ pé ó ní anybody tó bá wá láti Ondo State pé mixed blood ni wọ́n. That means pé grandson gan ti that, torí pé ó jẹ́ mixed blood ṣe tì í sí wàhálà, torí ẹ̀yin lẹ tì í sí wàhálà. Ẹ létí tẹ́ fi ń gbọ́rọ̀, ìka ti dí yín létí. Tá bá sọ pé èèyàn respect ọba nílẹ̀ Yorùbá, tá bá sọ pé èèyàn respect ọba nílẹ̀ Yorùbá, Ọbásanjọ́ ń respect ọba nílẹ̀ Yorùbá. Do you understand? Ọbásanjọ́ ń respect ọba nílẹ̀ Yorùbá. Shut up, who are you? You say you can't be respect me. Thunder fire you. Thunder fire you there, who you be?
Ẹ jókòó.
Good morning, Miss Olúfúnmiláyọ̀ Deborah George. Ẹ káàbọ̀ mà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ wo body language bàbá yẹn. Ẹ wo body language.
Nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others: age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò tójú ti ẹ ní ọba lọ.
Officially, that is correct.
Tó bá ṣe tí ò bá ṣe gómìnà mọ́, ebi ńgbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi.
Ẹ jọ, ṣó wrong ni? Ṣé nǹkan tó sọ, ṣé kò ń ṣòótọ́ ni? Ṣé kò ń ṣòótọ́ ni? Though that was the sense of humour o, but ṣé kò kí ń ṣòótọ́ ni? Ṣé kò kí ń ṣòótọ́ ni? Ẹ mọ nǹkan tí ó ń jẹ́ nǹkan àbùkù, Mr. Tèmítọ́pẹ́. Ẹ mọ nǹkan tó jẹ́ nǹkan àbùkù. Tó Ọbásanjọ́ bá fẹ́ ṣe àbùkù wọn, ìgbà tó wọlé tó rí pé gbogbo wọn wà lórí ìdúró, á bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀, á dẹ̀ sọ títí á fi kúrò ńbẹ̀. Kò yé yín? But ìgbà tó wọlé, ó sọ fún ẹ pé kán jòkó ni. Bó ṣe wọlé tí gbogbo wọn wà lórí ìdúró, ó ní kán jòkó ni. So wọ́n ti wà lórí ìdúró kó tó wọlé. Àbí kó yẹ pé bó ṣe wọlé, gbogbo wọn dìde, ó dẹ̀ sọ fún wọn pé kán jòkó. Ó dẹ̀ sọ, ó dẹ̀ tún continue wípé kò sí ọba kankan tó gbọ́dọ̀ máa dìde torí pé governor ń sọ̀rọ̀ àbí president ń sọ̀rọ̀. Ṣé ẹ̀ gbọ́ yẹn ni? Ó kàbùkù, ó kàbùkù, àbùkù wo ló kàn wọ́n? Kò kàn wọ́n ní àbùkù kankan, kò kàn wọ́n ní àbùkù kankan. Ó gbé wọn pọ́n ni. Ó ń sọ fún wọn ní wípé act your age, act, respect yourself for people to respect you. Nǹkan tó ń sọ fún wọn nìyẹn. Báwo ni? Kí ló ṣe tí ò ṣe dáadáa? Ẹ̀yin lè gbọ́rọ̀ dáadáa, ẹ̀yin lè mọ̀rọ̀ gbọ́ dáadáa, ẹ̀ mọ̀rọ̀ gbọ́ ni.
So ẹ jẹ́ kí a gbé àṣà wa Gbé lárugẹ.
lárugẹ. Ṣé gbọ́? Ṣé gbọ́?
Gómìnà, mo ti gbọ́ gbogbo ohun tó sọ ń pa Ìsẹ́yìn campus of LAUTECH. LAUTECH. Inú mi dùn o, torí kò sí ohun tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn tí ò kàn mí.
Ṣé gbọ́? Nǹkan tó bí àwọn ọmọ Álímì nínú gangan ní ohun tó tójú yẹn, wípé kò sí nǹkan kan tó ń hápùn ní Ìsẹ́yìn tí ò kan òun. A dẹ̀ rí pé àwọn ọmọ Álímì ti fẹ́ máa fa ìjà ní ìlú Ìsẹ́yìn. Ẹ jẹ́ ká understand tíyàn bá ń sọ̀rọ̀. Ẹ̀yin ẹ wá wọ bí, ẹ̀yin ọmọ Álímì, ẹ wá wọ bí, ẹ wá believe pé maybe ẹ lè change kíní. You think when you come here and be saying, "Ẹ bàbá is bad," èmi ò kì í ṣòpònú tí ẹ máa wọ program wọn torí pé wọ́n need support, torí pé wọ́n need viewers. Àwọn bẹ̀rẹ̀ sí máa sọ kátikàti, àwọn bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ òṣì. Wọn àwọn ọ̀dẹ̀ kan, àwọn ọmọ Álímì àti àwọn Yíbò àbí nǹkan kan, wọ́n wá gbé just short clip. Ẹ tí ẹ lè ronú yín pé kẹ́ lọ wo the full clip. Wọ́n gbé short clip síta. Ọpọlọ yín tẹ́lẹ̀ níyẹn kò lè sọ fún yín pé let me go and look for the full clip. Ìwọ Nájírì, Náṣírì àbí Nájímù yẹn, ó possible pé wọ́n lọ send message sí messenger mi, and you know I blasted you. I don't know if it's you, but I know one, so a whole lot of you, any fake account ẹ fi ń wòyàn. You don't understand Yorùbá. Ọmọ Álímì ní gbogbo ẹ̀yin tí ẹ bá gbọ́ tí bàbá wọlé tó dẹ̀ bá àwọn ọba yẹn ní ìdúró, tó dẹ̀ sọ fún wọn pé kán jókòó, tó dẹ̀ wá ń sọ fún wọn pé ẹ need láti máa dìde torí pé governor wọlé àbí president wọlé.
Tẹ́yìn dẹ̀ máa tẹ́yìn ò wá rí gbogbo nǹkan tó sọ yẹn. Just that stand up, that sense of humour tó kàn kìbọ́ yẹn, that stand up and sit down tó ẹ rí yẹn, ìyẹn nìkan lẹ́ ń gbé kiri. Ẹ rí other things tó sọ ń bẹ̀, ẹ rí gbogbo ọ̀rọ̀ ọ̀dà ọ̀rọ̀ tó sọ ń bẹ̀, but just stand up and sit down yẹn ló ń bí yín nú. But these people were on their feet when he came in. Kí ló dé tí kò dùn, tí Tinubu bá, I mean, tí Ọbásanjọ́ bá fẹ́ kí wọ́n wà lórí ìdúró, ṣó máa sọ fún wọn pé kán jòkó the first time ni? Tó bá fẹ́ disrespect wọn, tó fẹ́ bà ìṣẹ̀ṣe jẹ́, ṣó máa sọ fún wọn pé kán jòkó the first time ni? Ìyẹn ni ọpọlọ yín ò rí rò. Some of you kẹ̀dẹ̀rẹ́, ọpọlọ yín lè ríro, but torí pé ẹ̀jẹ̀ Álímì, ẹ̀jẹ̀ ìka yẹn kò jẹ́ kí ẹ ní ọpọlọ tẹ́ fi máa ro nǹkan. Think for yourself. Think for yourself. You see this Shari Najim, I know him a long time. He is a very wicked person. He hates Yoruba people. He hates Yoruba people. He's the one that will come and say, "You don't understand Yoruba, you don't understand Yoruba, you don't shake any Yoruba, you don't shake." But ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí bàbá yìí ń sọ, ṣé Chinese ló fi ń sọ ni? Ṣé Chinese ló fi ń sọ ni? Ṣé Chinese ni? Ṣé èèyàn á wà lórí ìjòkó, wọn sì máa sọ fún yín pé stand up? Ọmọ Ìlàjẹ lèmi, you understand? If you say I'm not Yoruba, I'm not even angry. I'm not perturbed. Ọmọ Ìlàjẹ ni mí. Do you understand? Wùrùwùrù lẹ ṣe tẹ̀bẹ̀rẹ̀ sí pé everybody ń Yorùbá. Ọmọ Ìlàjẹ lèmi. Ọmọ Ìlàjẹ òun lèmi. Do you understand? Ẹ̀yin ọmọ Álímì tẹ́ ti wá pollute everywhere, tẹ́ ti bá everything jẹ́. Ẹ̀yin aha Fúlàní, ìwọ sáré yìí, ṣèbí ọmọ Fúlàní ni ẹ́. Ṣé ìwọ ọmọ Fúlàní lọ́wọ́ máa sọ fún èèyàn pé èèyàn kò kí ń ṣe Yorùbá? Tí ìwọ bá jẹ́ Yorùbá ni, ṣé wàá máa jẹ́ irú orúkọ tó ń jẹ́ yìí? O mọ̀ pé this your Shari Najim, is it a Yoruba name for you to be telling somebody somebody is not a Yoruba? That is, even you actually, Alimi children did not vote for Tinubu. So stop coming and say Obasanjo did not want Tinubu. Obasanjo did not. Obasanjo said teni teni, our own is our own. Ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kí a fi lẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Kò sí ọba ẹ̀mí àyín kò sọrú ẹ̀ o. Ẹ̀mí àyín nílọrin kò sọrú ẹ̀. Ó work against Ọbásanjọ́ ni. You are not a full-blooded. A full-blooded will not bear Shari Najim. You are not a Yoruba. You are Alimi. You are Fulani. Bambiala ní baba ńlá bàbá ẹ. Olè Bambiala ní Alimi baba ńlá bàbá ẹ. You are not a Yoruba person. If you are a Yoruba person, every Yoruba person that we see the full video will not tell me that Obasanjo disrespect anybody. Any Yoruba person tó bá rí full video yìí, tó rí full àwọn tí wọ́n, àwọn most of àwọn tí wọ́n sọ̀rọ̀, ààrẹ òpìtàn tó bá sọ̀rọ̀, short video yẹn ló sọ̀rọ̀ lé lórí, kò rí full video yìí. Mo sure wípé tó bá rí full video yìí, kò ní sọ nǹkan tó ń sọ tó di ẹsẹ̀ tó wá ń ṣépè fún àwọn tí wọ́n ń tẹ̀lé Ọbásanjọ́, which we I don't understand that kind of comment. Must we all hate somebody because you are hating that person? Must we all hate? I don't like you now. Always think that you are jealous of me. You see, your ẹ̀yin mẹ́ta bí mẹ́rin lẹ máa ń wọ bí tẹ máa ń kọ this, bóyá wọ́dẹ̀ ló ń lo the same orúkọ, I don't know. You are always coming here to say, "Oh, you think you know more than everybody." Yes, I know more than everybody. Go and buy if you don't like it. I know more than everybody. Go and buy if you don't like it. Àìkàwé mi, mo wà intelligent ju professor ìlú ẹ lọ. Go and buy, go and hang yourself. Ìwọ idiot burúkú yìí. Don't come here. Don't come here. Maybe somehow self, when you look me, you dey believe say this kind woman supposed to be your wife. Maybe you dey bury your thing inside. Maybe that one dey vex you because I don't know why you don't like somebody and you go there. If I don't like somebody, I block that person. Why are you here? Why are you here? Ogun go buy you, Shari Najim. Ogun go buy you. Yes, I am intelligent. I am intelligent. Ìwọ ọ̀dẹ̀ burúkú oníjèríjèrí. Ọmọ Alimi bastard. Man, I hear.
Ẹ̀yin ọmọ Ìsẹ́yìn o, mo bá yín yọ̀.
Orí ẹ ti yí.
Mo bá yín yọ̀. Inú mi dùn.
I don't know why I cannot block you. I should have blocked you since because you are irritating me.
Ẹ jẹ́ wá sọ nǹkan kan o.
Màlè.
Nǹkan méjì pàtàkì
Bẹ́ẹ̀ ni, bàbá mi, ẹ sọ̀rọ̀ sókè.
Ọ̀nà tá a gbà láti Ọ̀yọ́ débí.
Make it pain una.
A Commission ẹ̀. A sọ̀rọ̀ pé
Jealous bastard.
tí a bá fẹ́ ní lọ síwájú, tí a bá fẹ́ kí ọrọ̀ ajé wa kó máa dàgbà sókè, tá a bá fẹ́ ní gbogbo àǹfààní tó yẹ ká ní, àlàáfíà, àti ìdàgbàsókè bó ṣe yẹ kí á ní, a láti jẹ́ pé a lè lọ láti ibì kan sí ibì kejì ní kíákíá.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ní ọ̀nà tá a gbà láti Ọ̀yọ́ débi láàrin 22 minutes. Àtúnyà.
Somebody will come online, will be saying, "You have to respect me. You have to." Who are you? Ta ni bàbá ẹ? You have to Respect me.
Fáṣọlá.
Respecting you means wípé I should accept rubbish talk that you are talking. No. Abi? Respecting you means that I should tell you that ah, Obasanjo did wrong. Ah, Ogun pa Obasanjo. Ah, Obasanjo ò ní kúre. Ah, this useless Oyenje kú. This is what the papa is from Kaduna. Ah, the father, but the papa is from Anambra. That is what you want. That is respect to you. That is respect to you. Ṣé o ti rí pé orí ẹ ti yí? Every time you come here and you think that you are intelligent. If you feel that I am not intelligent, if you think that I am dumb, you shouldn't be talking to me. You shouldn't be trying to convince me. You shouldn't even be here in the first place. You shouldn't be here. Ọ̀dẹ̀, why? Okay, now tell me, why are you here? Leave, leave. Let other people who want to listen and listen good, listen. You don't want to listen, leave. Don't be here. Ọ̀dẹ̀ ni now. Only you lack proper eyesight to view something, but you are very stubborn to agree. I don't need eyesight to view something. Ọ̀dẹ̀ ni ẹ́. You don't need eyesight. Àwọn èèyàn mi ò ní ojú rárá. Wọ́n fi ojú inú tó bá gbọ́ ọ̀rọ̀. Eh? Your sense organs ni ó máa ń ló máa ń decide nǹkan torí ọ̀dẹ̀ ni ẹ́. Ọ̀dẹ̀ ni ẹ́. So okay, wait now. Why are you hating me, for instance? Why? For no reason. Just because you think you in your brain, I think I am too intelligent. That is why you are hating. Because I don't agree with you. That is when I am not intelligent. But if I agree with you, I will be intelligent. O ti sick. O sick.
Mo tún rí ohun tí gómìnà ń ṣe ń Fáṣọlá. Ah, ìjọ míì máa sọ̀tàn Fáṣọlá fún yín. After the Second World War,
I don't need eyesight to see ọ̀dẹ̀. Mumu. People wey no get brain.
tí British colonial government pé àwọn fẹ́ ṣe development ni wọ́n wá sí Fáṣọlá.
Àwọn ìran bambiala. Ṣé ẹ ti gbọ́ nǹkan tí wèrè yìí sọ, tí wèrè yìí kọ? Ó ní, "I hate you because you always defended Obasanjo." Ask this person now, do you know Obasanjo personally? No. Has Obasanjo offended you personally? No. Did Obasanjo kill any of your siblings? No. Did Obasanjo collect your wife? No. So why are you hating him? No reason. So you are just sick in the head. Ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ kí n wo idiot tó ń jẹ́ orúkọ yìí ná. Ẹ jẹ́ kí n wo, ẹ jẹ́ n wo idiot yìí, ẹ jẹ́ n wo. Tẹ bá máa wò ó gan, ṣe rí orúkọ yìí, fake ni. Òun nìkan ló ń jẹ́ orúkọ yẹn lórí ibi tí mo ti rí yìí. Ẹ ti rí pé fake ni. Ẹ rí pé fake ni. Ẹ rí pé fake somebody ni.
Fake name ni ló ń lò. Kò yé yín? Àwọn ọmọ Álímì ni, àwọn ọmọ Álímì ni. Ṣé ti rí? Ẹ wò, àwọn ọmọ Álímì ní sẹ. Ẹ wo àwọn tó ń ṣe ẹ. Ọmọ Álímì ní guy yẹn sẹ. Ṣé ti rí àwọn tó ń ṣe ẹ? Àwọn ọmọ Álímì ní. Ẹ wo àwọn tó ń ṣe ẹ. Ẹ wo nǹkan tó kọ sórí the other guy yẹn. Ó ní, "The first Grand Mufti of Ìlọrin, listen to Baba Wazirul Markaz," ló kọ sórí ẹni. Ọmọ Álímì ní ẹ. Gbogbo nǹkan tí mò ń sọ lórí nípa Álímì yẹn, ó ń bínú. Ṣẹ́rí ẹni àwọn tó ń ṣẹ̀lẹ̀ o, pé kí Ọlọ́run, ẹni yẹn kọ́ síbẹ̀ pé kí Ọlọ́run pa iná Adẹ́bọrẹ́. Àwọn ọmọ Álímì ni. Ẹ wọ àwọn tó ń ṣẹ̀. Look at them now. You will see who is talking. You will see who is talking. Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? Àwọn olóṣì. Ọmọ ṣe rí pé ó ti confess. Ọmọ Álímì ní sẹ́ẹ̀. So which hate you wan come hate me for here wey go move me? Which hate you wan come hate for here wey go move me? Ìwọ tó gbé síbẹ̀ pé kí Ọlọ́run pé kọ́lọ́run pa iná Adẹ́bọrẹ́, ṣé wọ́n ló fẹ́ wá máa sọ̀rọ̀ ni? Ó ní, "Madam, stay away." I will not stay away. I am a Yoruba woman. I am a Yoruba woman and I will always talk about Yoruba land. You think you can use this one to kind of make everybody see me? Ah, obìnrin yẹn ò nice. Obìnrin yẹn wọ́n support Ọbásanjọ́. Ọbásanjọ́ is a Yoruba man. Ọbásanjọ́ is somebody I admire very well. Even bàbá yẹn bó ṣe ń kú lọ yẹn, tó bá toast mi, màá gbà fún. Do you understand? Now you go and jump into river. Bí Ọbásanjọ́ ṣe wà yẹn, eh? Tó bá kó toast mi, kó wà lórí bẹ́ẹ̀dì, kó toast mi, màá gbà fún, màá nù gbẹ́. So you can go and buy yourself now. That is how much I love him. You don't like him, that is your headache. You don't have to like him. And I don't have to hate him. You understand? A lè jọ sùn ká kọrí síbì kan náà. Nǹkan tí ó ṣẹlẹ̀ ń bí báyìí, ẹ̀yin ọmọ Álímì lẹ gbé few seconds video síta láti fi sọ pé nǹkan impression tó fẹ́ create ni wípé ẹ̀ ń respect àwọn emir yín, but àwọn ò respect àwọn ọba wa. Irọ́ dẹ̀ ni. À ń respect àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, and to show that pé à ń respect àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, òun ni bàbá yẹn ṣe sọ pé ẹ̀yin ọba o, ẹ má máa dìde tí àwọn torí pé àwọn governor wà nítòsí wà lórí wọ́n sọ̀rọ̀, ẹ má máa dìde, ẹ respect ara yín, ẹ fúnra yín ní àpọ́nlé, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ. Ṣẹ̀dẹ̀ tí rí, ẹ ṣe ká gbé àṣà wa lárugẹ tí bàbá yẹn sọ, ọ̀rọ̀ tó ní kìmí, ọ̀rọ̀ tó nípọn ni. Ṣe rí ọdún ẹbọ tẹ ní wọn ò ní ṣe ní Ìlọrin yẹn, ẹ a máa ṣe. A lè má ṣe lọ́dún yìí o, but a máa ṣe. A gbọ́dọ̀ gbé àṣà wa lárugẹ. Àwọn tí wọ́n wá ń sọ̀sọ̀kúsọ níta tí wọ́n bẹ̀rẹ̀ sí ní Ọbásanjọ́, ọ̀rọ̀ yẹn ò yé wọn ni. A máa ṣe ọdún ẹlẹ́bọ yẹn ní Ìlọrin. Ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan tí bàbá yìí ń sọ nìyẹn. Ọ̀dẹ̀ níyín, ẹ̀yin ọmọ Álímì. I don't care if Obasanjo is not a Yoruba man. Do you understand? I don't care. That is your own belief that Ọba ṣé àmì pọ̀ dẹ̀ níyín, nǹkan tó bá ti tà fún yín, òun lẹ́yìn máa ń rà. Ẹ kì í wo expiring date, ẹ kì í wo ingredients tó wà ní nǹkan tó tà fún yín yẹn. Ẹ that is why tó ń ṣe gbé clip less than how many seconds síta, tẹ gbé, tẹ bẹ̀rẹ̀ sí ń believe ẹ̀. Kí ló dé tí ẹni tí ó gbé clip yẹn síta, kí ló dé tí ò gbé clip from the beginning síta? Ẹ tún rí orí fi rò yẹn. Ẹ wo bí ọmọ Álímì ṣe wá ń jà. Kí ló kàn án? Ṣé bí tíyàn bá wọ platform ibi tíyàn ti like nǹkan, tí ò bá dẹ̀ like nǹkan tó ń ṣe, bó máa ó máa fọ́n dàgbé ni. What are you doing here? What are you doing here? Ọbásanjọ́ is a Yoruba man, is a Yoruba man to the core. Tẹ́ bá lọ wo man tó wá ń pe Ọbásanjọ́ pé ẹ Ọbásanjọ́ is a Yéndèkú, Ọbásanjọ́ is this and this and tẹ́ bá lọ wo man yẹn, ẹ rí i pé ẹni tó wá láti Kwara, Kogi State ni. Tẹ́ bá lọ wo identity yẹn, there is a possibility pé that man is coming from Kwara, Kogi State. I am telling you the fact. Ẹ̀yin ni ẹ̀ ní orí tẹ́ fi ń ro nǹkan. Do you understand? Ṣe rí i pé ó confess ní sí pé ọmọ Álímì lòun?
Ó confess ń sì pé ọmọ Álímì lòun. Inú bí yín sí Ọbásanjọ́ torí pé ó fẹ́ fi ọba sí Ìlọrin. Ìyẹn ló ń bí yín nú. We know that. That is why tẹ́mi ò ṣe ní bá yín, mi ò ní bá yín criticize ẹ̀ anyhow. Tó bá ṣe nǹkan tó wà transparent sí everybody pé bàbá yìí mess up, we will talk about it. But èyí tó ṣe yìí o, ó fi gbé àwọn ọba yẹn pọ́n ni. Ó fi gbé àwọn ọba yẹn pọ́n ni. You go die for nothing, nobody send you. I love Obasanjo with a passion. Go and deal with it. You can hate him with a passion, that is your headache. Ṣóun tiẹ̀ rí ìyá yín torí ìyá yín.
Ọ̀dọ̀ Aláàfin ni wọ́n lọ lọ́jọ́ yẹn lọ́hùn.
Ọmọ Álímì ni. Ẹ wò, ẹ wo wèrè, ẹ wò, ẹ wò wọ́n. Ṣé yẹn ló yẹ kó wá máa sọ̀rọ̀?
Alápẹ̀ni, ìkànnì àwọn olóyè Aláàfin ni.
Ṣe rí nǹkan tó kọ? Ó ní which ọba is coming to put in Ìlọrin. Ọ̀dẹ̀, ọ̀dẹ̀.
Ó ní nǹkan méjì ní mú ará Ọ̀yọ́ làágùn gbà tí wọ́n pé iṣẹ́ oko ni wọ́n mú wá.
Ẹ kàn kú dànù.
Ó ní tí ìbá ṣòro Ọlọ́run ajẹ́pọ̀nbóbìnrin sùn ni.
Ọbásanjọ́ ò tí ì yọ ọba kankan lórí ipò o, but àwọn àgbà wa kan ti ṣe.
Ẹni tó ṣe ìtumọ̀ ẹ̀.
Ọbásanjọ́ ò sọ pé òun máa ra gbogbo ìlú kan run o, including ọba o, but àwọn àgbà wa kan ti ṣe.
Provincial officer.
So kí wàá lòṣì? Kí lẹjọ́? Kí ló fẹ́ jọ́?
Ó wàá sọ fún yẹn, ó nípa pé ó ní Aláàfin pé òun padà wá, àwọn á máa rò ó.
If you have an hour this week,
Ẹ má bínú o, láàrin ibẹ̀ yẹn, kíní yẹn kàn, advert yẹn kàn wọnú ni.
But the point is that Fashola, as an agric center, had had a very checkered history.
This man no is nothing.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó tún mú
Ẹ ti ẹ̀ rí fí, ẹ ti rí Ọbásanjọ́ fún jù. Damn, ẹ ti rí fún jù. Àdẹ̀mọ̀ yín, ìṣe yín ni, ìwà yín ni. Tó bá kú tán sílẹ̀ bẹ̀rẹ̀ máa sọ pé, "Oh, we lost a gen. A man will never realize he was a gen." Ẹ̀yin ọ̀dẹ̀.
Ní oúnjẹ.
Ẹ ṣe èyí tó jù yẹn sí Awólọ́wọ̀, ẹ ṣe èyí tó jù yẹn lọ.
Nǹkan kejì
Kí ló tí kìíní ẹ̀ ṣe dorí kodò?
Àlàáfíà.
Àwọn ayé.
Food, health. Nǹkan kẹta ní education.
Kí ló dé tí bàbá ẹ̀ ò wá tún ṣe?
Ìyẹn ló mú wa wá ṣe
Omídìran, kí ló dé tí bàbá ẹ̀ ò wá ṣe é? Ah, ah,
Education.
Ẹ̀fọn ni. Kí ló dé tí bàbá ẹ̀ ò wá ṣe é? Ọbásanjọ́ ò rí ṣe nìyẹn. Kí ló dé tí bàbá ẹ̀ ò ṣe é?
Every citizen
Ṣé bàbá ẹ̀ ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni?
to have
Bàbá ẹ̀ ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá?
Education. Fundamental.
Ṣé bàbá ẹ̀ ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni? Ó yẹ kí bàbá ẹ̀ wá ṣe é ni.
Without
Ẹ̀yin ọ̀dọ́.
any reduction. And then higher education, quality education, science and technology.
Tó bá rí Ọbásanjọ́ as a failure, kí ló máa rí bàbá ẹ̀? Kí what do you think your father is then?
Intelligence.
Torí ó easy fún yín láti máa bú bàbá ń bàbá.
Be able to have, to be able to be counted among the developed nations of the
Kí ló dé tí bàbá ẹ dúró náà o? Gbogbo ẹ̀yin tí ẹ tiẹ̀ máa ń bú bàbá ń bàbá pé bàbá kan ẹ Ọbásanjọ́, kí ni ìwúlò bàbá tiyín? Tí bàbá yín bá rí i pé, ah, bàbá eléyìí o kò ṣe nǹkan dáadáa o, kí ló tí bàbá yín o, why did your father not get there and do it out, do it right? If you see somebody who is the president of the whole president in the or ex-president in the world as a failure, what would you call your dad? What would you call your dad? Tó bá ti lọ sùn, Adélẹ́yẹ Omídìran, lọ rò ó that if Obasanjo, if you can see Obasanjo as a failure, what is your dad then? Ṣé èèyàn kan ló máa tún ilẹ̀ Yorùbá ṣe ni? Ah, he did not care for Yoruba people. Yoruba people don't care for him. You understand? Yoruba people don't care for him. Yoruba people don't care for him.
He's a bastard, but a bastard is ruling over you. So who is a you are even less than a bastard. A bastard is ruling over you. A bastard can control the world. So that means pé ìwọ gan tún ó tún lò ju bastard. Àwọn bàbá yín gan tún lò ju bastard. That is what it means. Watch what you say, because you will get the answer from Ọmọ Bàtálá Olóṣùmarè here. If Obasanjo hasn't done anything wrong, eh? You come here and think you want to run your mouth, I will give it to you. If you think that I said the same thing during Tinubu time, that if you think Tinubu is the one to take care to make Nigeria great, what is your father? What are your fathers doing? Your father should be able to come out and make Nigeria great too. Ẹ lè fi bàbá yín sílé kẹ́ wá máa sọ pé bàbá oníbàbá kan ò ṣe dáadáa. Idiot, idiot ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ẹ wo bí Nájímù Náṣírù àbí Nájímù yìí, ẹ wo bó ṣe ń lé ṣán. Ẹ lè fi bàbá yín sílé kí bàbá yín dẹ̀ máa kọ́ máa fẹ́ yàwó jọ, kọ́ máa ṣòṣì kiri, kẹ́yìn dẹ̀ á máa sọ pé bàbá oníbàbá kan ló máa tún lé ayé yín ṣe. Kí làwọn bàbá tí yín ń ṣe? Kí ni àwọn bàbá tí yín ń ṣe? Ọbásanjọ́ dé hall, àwọn ọba wà lórí ìdúró. Ó dẹ̀ sọ fún wọn pé kán dìde. Ó dẹ̀ tún wá ń sọ, ó dẹ̀ tún wá ń chastise wọn pé kí ló ṣe yín tẹ́ máa dìde lórí pé governor kan àbí president kan wà lórí ìdúró? Ó dẹ̀ fi àwàdà díẹ̀ sí wípé now stand up. Like somehow ń sọ fún yín pé anybody can just tell you stand up, sit down, stand up, sit down, stand up, sit down. Nǹkan tí bàbá yẹn ń sọ nìyẹn. Tí ó bá fẹ́ kí wọ́n wà lórí ìdúró torí pé òun wọbẹ̀ ni, orí ìdúró tó ti bá wọn yẹn ló máa fi wọ́n lẹ̀ sí. But he didn't want. He will ask them to sit down. And then he continued that ọba kan, I mean, ọba kan kò gbọ́dọ̀ máa dìde torí pé gómìnà àbí president wà lórí ìdúró. Ẹ jẹ́ ká pọ́nra wa lé, ẹ jẹ́ ká respect orí adé, ẹ jẹ́ ká gbé àṣà wa lárugẹ, ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ń ṣe nígbà tí ayé Ọọ̀ni Ifẹ̀. Ẹ jẹ́ ká ṣe nígbà tán bí wọ́n ṣe ń ṣe tí ó jẹ́ pé ọba ò gbọ́dọ̀ máa lọ anyhow. That was what this baba was saying. But ẹ̀yin mischief makers, ẹ̀yin ọmọ Álímì adití tí ẹ̀ ní ọpọlọ, tó jẹ́ pé ẹ ti mú ẹ̀jẹ̀ èèyàn, ẹ ti fi agbárí ọmọ ènìyàn mú kọ́, orí yín ò pé mọ́. Ẹ lè understand nǹkan tí màá yẹn ń sọ. Gbogbo yín wá kó síta, gbogbo ẹ̀yin ọmọ Álímì yẹn tí wá lọ change orúkọ, ẹ wá kó síta. Ṣẹ́ni bá ṣe bọ́ọ̀sì eléyìí ń sìn, ṣẹ́ni pa rẹ̀ balẹ̀, ara wèrè balẹ̀ ní. Ṣẹ́ni bá ṣe bọ́ọ̀sì, ọmọ Álímì ní gbogbo yín, ọmọ ẹrú ni yín, ọmọ Álímì ní yín, because you don't even need a soothsayer to interpret what that man did there. Gìnìgìnì bá gbogbo àwọn ìgbésí ayé gbogbo yín, because ẹ rí wípé àwọn comment tó make ń bẹ̀ yẹn, àwọn comment tó make wípé nǹkan tó bá ti ṣẹlẹ̀, tó bá ń ṣẹlẹ̀ sí Ìsẹ́yìn o, ó ti ń ṣẹlẹ̀ sí òun. Á dẹ̀ rí nǹkan tó ń go on nísẹ́yìn sìn tí àwọn ọmọ Álímì yìí fẹ́ kó ogun ja Ìsẹ́yìn. Ó dẹ̀ ní ká gbé àṣà wa lárugẹ. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa, ó ní ká gbé lárugẹ. A dẹ̀ mọ irú olórí burúkú ọmọ èyí tó péré yìí, ọmọ Álímì mi tuntun sọ̀rọ̀, Hussein Salah Sultan àbí kí lorúkọ ẹ̀. Olórí burúkú ọmọ Álímì yìí ń sìn, ẹ̀rí tó kọ́ sórí post ẹ̀ wípé a máa paná Adẹ́bọrẹ́, a máa paná Adẹ́bọrẹ́. So irú èèyàn yẹn á wá gbọ́ wípé Ọbásanjọ́ ní àṣà àṣà àtìṣe wa máa gbé lárugẹ. Ẹ wá believe pé kò ní attack mi. Wàá attack mi náà, á dé attack, àjọ attack ra wa ni. Èmi dẹ̀ ní máa rẹ́yìn máa pa ẹ́ dànù ni. Sórí ẹnu yìí ń fi pa ọ́. Eléri ibú ni ọ́, ọmọ Álímì ni ọ́. Bóde ìfẹ́ rí ẹ nínú platform mi. Eléri ibú náà jíìmù bóde. A máa pariwo, "You don't hear Yorùbá, you don't understand Yorùbá, you don't understand." I don't have to understand Yorùbá. Inú wa okay, èmi wá ní Mrs. Onyejeku. From now I am Mrs. Onyejeku. Go and deal with it, go and deal with it. Ẹ̀yin olórí ibú ọmọ Álímì játijàti. This woman, you go cry tire because no evidence. Evidence now you dey see so, mumu. Na evidence you dey see so. Make I carry the evidence go back again, make you see am.
Onyara. No be evidence you dey see so. Olòṣó ṣẹ̀ wọlé ni o. Olórí ibú ṣẹ̀ wọlé ni o. Dey hear o, where Baba say make dem sit down. Anugboko. Àwọn ọ̀dẹ̀.
Adúpẹ́, adúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ṣé ti gbọ́? Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ṣé tí bàbá ẹ di ni? Ṣé tí ìyá ẹ di ni? Ò gbọ́ ni. Adúpẹ́, adúpẹ́, ẹ jọ̀ọ́, ẹ jókòó. That was as he got there. Adúpẹ́ pé ẹ dìde o, ẹ jọ̀ọ́, ẹ jókòó. Adúpẹ́ pé ẹ dìde. Thank you for the respect. Àwọn wèrè wọn máa ń jẹun lọ léètì fún iṣẹ́. Thank you. Thank you that you respect me by standing up, oh, but please sit down. And then he continued.
Ẹ jọ̀ọ́. Ní àkọ́kọ́, Your Excellency the Governor. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. E dey pain them.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó.
Ẹ kú sí.
Ẹ ṣe tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Ẹ jẹ́ kí n sọ kankan fún yín.
Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó láti dìde fún gómìnà tàbí fún president.
Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ̀yin lọ́ba lọ́ba wa. Níbikíbi tí president bá wà àbí tí gómìnà bá wà, kò sí ọba kankan tó gbọ́dọ̀ dìde fún ọba yẹn, fún president àbí ọba yẹn. Ẹ jọ̀ọ́, ṣé kò wíire ni? Ṣé kò wíire ni? Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Ẹ má kọ̀ bá mi o. Ọmọ Yorùbá pàtàkì ni mí, ẹ ṣáà rí pọ̀ Ọbásanjọ́ lórúkọ mi. Ẹ má máa dìde fún mi o, ẹ má máa dìde fún mi. Ẹ jẹ́ ká gbáṣà wa lárugẹ. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ṣé kò sọ dáadáa ni? Nájímù, ṣé kò sọ dáadáa ni? Ẹ̀yin wèrè, ẹ wá lọ gbé how many minutes kínní, ẹ wá lọ gbé how many seconds audio ṣe kínní síta. Ẹ wọ́n sọ pé, "Ah, Ọbásanjọ́ ó disgrace wa. Ah, bàbá, bàbá, ó disgrace wa, bàbá, ẹ ṣe wá disgrace yóò bàbá yìí. Ah, ẹ balẹ̀ Yorùbá jẹ́ bàbá. Gbogbo èyí tẹ̀ ń tẹ̀lé Ọbásanjọ́ kò ní dá fún yín." Ó dá fún wa, ó ti dá fún wa, ọkàn wa balẹ̀, ọkàn wa balẹ̀. Tí bá máa lọ bí ṣe ń sìn, mi ò gán bọ̀ sí mọ́tò mi mò ń gbé lọ. Ẹ jọ̀ọ́, ẹ yọ, ṣé kò sọ dáadáa? Nne gị bụ ozuo, nne gị bụ ozuo. Ọ̀dẹ̀, ṣé kò sọ dáadáa? Make jealousy kill una. Make jealousy make e kill una. Àrẹ̀mú Òkìkíọlá, ọba kan ni ní agboolé tiẹ̀, ọba kan ni, kò insult ẹni ọba. No, jokes apart, ẹ jọ̀ọ́, jokes apart, ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá, ṣé pẹ̀lú àlàyé tí mo ṣe yìí, ẹ forget yìí pé maybe mo fi ìkanra sọ àwọn nǹkan kan, àbí mo bí ẹ ṣe gbọ́ beginning ọ̀rọ̀ yìí, ṣé bàbá yìí ṣó insult àwọn ọba yẹn ni? Mi ò fẹ́ kọ́ ọmọ Álímì dá mi lóhùn o. I don't want any explanation for any Alimi children. I don't, because olórí burúkú lẹ̀yin ọmọ Álímì yẹn. Ẹ rí nǹkan kan tó darí láti ọwọ́ àwọn àgbààgbà Yorùbá wa. Ẹ jọ, ṣé bàbá yìí nítòótọ́ nítòdodo ṣó insult àwọn ọba ni, àbí ó ń sọ fún wọn wípé kí wọ́n kún ara wọn lé? Ẹ̀yin wèrè ọ̀bọ ọ̀bọ Ìlọrin, gbogbo yín wá bọ́ síta, wá bẹ̀rẹ̀ sí ń gbé kiri.
Orí yín ti burú, orí yín ó ti burú. Bàbá rẹ̀ ń bí báyìí, bàbá rẹ̀ ń bí. Ẹ bá wa wo bàbá ń bí báyìí, ẹ bá wa wo, ẹ bá wa wo. Ṣé ẹni tí kò respect àwọn ọba ṣé á ṣe eléyìí? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wo eléyìí o. Mò ń bọ̀. Ṣó máa ṣó àbí ò ní ṣó? Ẹ kúrò ńbẹ̀. Ó máa ṣó by force. Kò ṣe wá ní ṣó, kò ṣe wá ní ṣó. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò ó. Nasty people. Òun ló ń dọ̀bálẹ̀ ńbẹ̀ yẹn o. Ìyàwó ẹ̀ ló ń kúnlẹ̀ ńbẹ̀ yẹn o. Ìyàwó ẹ̀ ló ń kúnlẹ̀ ńbẹ̀ yẹn o. You think I'm coming because you have seen you before you, because you saw the topic. You think I am coming to insult Baba. Baba ò ṣe nǹkan tí ò dáa. I have no reason. You did not watch anything. You don't even have a brain of your own to think. You are talking like that because other people are talking like that. Bí àwọn Yorùbá wa ṣe máa ń ṣe nìyẹn. You are castigating Baba because many people are castigating him. You understand? You are not thinking with your own head. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Orí most of àwọn Yorùbá ò pé. Because kò yẹ kó tẹ pé mo tiẹ̀ wá gbé the whole video síta tí mo wá play yìí, kò yẹ kí Yorùbá kankan tún sọ pé the baba is bad, is Onyejeku, ìṣèkìní. Okay, is Onyejeku, and so what? What are you going to do about it? What are you going to do about it? What are you going to do about it? Is Onyejeku, so what? Torí pé ó sọ pé òun ò kí ń ṣe Yorùbá, so what? Kò kí ń ṣe Yorùbá. Èmi náà ń sọ fún yín sí pé Ìlàjẹ ni mí. Kò yé yín? Ó lẹ́gbàá lòun pé òun ò kí ń ṣe Yorùbá. Ṣó purọ́ ni? Ṣe báwọn Ọ̀yọ́ ni wọ́n ń pè ní Yorùbá? Ṣe báwọn Ọ̀yọ́ nìkan ni wọ́n ń pè ní Yorùbá? And there is a reason tá bá fẹ́ wá tú ìdí tó ṣe ń pe àwọn Ọ̀yọ́ ní Yorùbá, apá most of you máa jábọ́. Oh yes, apá most of you máa jábọ́, because gbogbo ẹ̀yin tẹ́ wá ń pariwo gbọ́ Yorùbá, ọmọ àlè ní most of you. Ẹ kì í ṣara wa. Do you understand? Most of you tẹ́ máa ń wọ pé ẹ kì í ṣe Yorùbá, ẹ ń ṣe kíni kan, ẹ kì í ṣe ara wa. Ṣe rí àwọn Ìgbò tẹ́yìn tí ẹ̀ ń bú yẹn, wọ́n wà more indigenous ju most of you lọ. Wèrè níyín. Ṣé torí pé à ń pọn yín, à ń pọn yín lé? Ọmọ àlè ní most of you. Ìwọ ti believe pé tó bá ti pèrè ẹ ní Àrẹ̀mú, ó believe pé tó bá ti pera ẹ ní Àrẹ̀mú, you can you imagine kí iná jíìmù kan máa sọ pé ọmọ Ondo State, wípé àwọn kan ní Ondo State, wípé ẹ̀jẹ̀ Ìgbò wà lára wọn? Ọ̀dẹ̀ ni ẹ́. Mr. Tunde Akingbade wọ́n ní thanks for the whole video clips and a perfect analysis on the viral Obasanjo edited clip. God bless you. Thank you, sir. Ṣé ti rí àwọn Yorùbá tí wọ́n lóye nìyẹn? Àwọn ọmọ Akin tí wọ́n lóye nìyẹn. Àwọn ọmọ Akin tó gbadé lọ́wọ́ ẹ̀yin olè ọmọ Álímì tí wọ́n ní òye. Baba was telling those obas wípé ẹ yé fira yín wọ́lẹ̀, ẹ yé fira yín wọ́lẹ̀. So ẹ dìde. Okay, mo ní ẹ dìde, ẹ jókòó. Ó ń sọ fún wọn ni pé is that what you want to make of the obaship? That is what Baba is saying. Ẹ wo body language ẹ, ẹ wo body language ẹ, listen sí nǹkan tó sọ. Ẹ má ṣe nígbà tí the first person, ẹni tó kọ́kọ́ send nǹkan yẹn sí mi, mi ò fẹ́ porúkọ ẹ̀. I think he could be here. Mo ní, if you want to send a video that is depicting whatever Obasanjo do, please don't send me just few this thing. Send me the whole video. Let me listen and then I will know. Ẹni yẹn ò dẹ̀ send yẹ.
Then I went online myself, I looked for it and I found it. Àwọn bàbá yẹn wà lórí ìdúró ńgbà tí Ọbásanjọ́ débẹ̀ ni. Ọbásanjọ́ got irritated wípé ah ah, bí mo ṣe ń try, because you will see Ọbásanjọ́, whenever you see all these ọba, he will prostrate to them and á dọ̀bálẹ̀ fún wọn. So bí òun ṣe ń ṣe gbogbo nǹkan yẹn láti fi create kind of respect for our orí adé, ẹ̀yin ò ṣe ẹ, you still don't want to respect yourselves. Nǹkan yẹn ló bí Ọbásanjọ́ nú. Kí ló dé tẹ́ bẹ̀rẹ̀ sí ní sunkún kiri nígbà tí Wàsíù ń gba Olúwo lọ́wọ́? Ṣó yẹ kí Wàsíù gba Olúwo lọ́wọ́ ni? Even though I'm not Olúwo fan, what Wàsíù did, you understand, was wrong. Ṣó yẹ kí Wàsíù máa gba Olúwo lọ́wọ́ ni? Ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo kiri wípé Wàsíù gba Olúwo lọ́wọ́. Olúwo tàpá sí àwọn baba ńlá tiẹ̀. Ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo kiri pé Olúwo tàpá sí àwọn baba ńlá tiẹ̀. Àmọ́ pé tí mo sọ ń sìn, mo ti dismantle brain àwọn èèyàn, wọn ní understand wá ní ẹ ó ń support Olúwo, ó tún bu Olúwo, because ẹ mọ bọ́n ṣe ń gbọ́rọ̀, ẹ mọ bọ́n ṣe ń gbọ́rọ̀. So ẹ stop the fuckery, ẹ stop the fuckery. Ẹ̀yin gangan tẹ́ ń sọ pé yẹn ò gbọ́ Yorùbá yẹn, ẹ̀yin gangan lẹ gbọ́ Yorùbá. Ẹ ní common sense. I am not telling you anything, you understand? Ẹ jẹ́ kí n tún wo ojú èyí òpònú tó ń sọ̀rọ̀ mẹ́rin. Ẹ rí i pé they are all nuisance, you understand? Ẹ rí i pé they are all nuisance. Àrẹ̀mú Adékúnlé, ẹ rí i pé they are all nuisance. Ṣé gay ni wọ́n ni? Ẹ rí i pé it's a fake listing. Ẹ rí fake profile. Ṣe rí? Ẹ wo bẹ́nu ẹ ṣe dẹ́lẹ̀ bíi aṣọ àkísà tí wọ́n fi ń ṣe kinní. It's a fake this thing. All you fake profile, I'm going to block you later. I don't want any fake profile on my this thing. Fake profile ní ẹ. You are a fake profile. Kò yé yín sìn. Anything tó bá ti jẹ́ ti yín, ẹ kàn fẹ́ rubbish ẹ ni. Ẹ dẹ̀ believe pé bẹ́ẹ̀ ṣe ń rubbish ẹ ṣe pé wèrè tí ó pe rẹ̀ ní ọmọ tí ó ń ṣe fitafita yànnà tẹ̀ Yorùbá, yànnà tẹ̀ Yorùbá, ẹ ti pé òun gangan ni ò kì í ṣe Yorùbá. Ó fẹ́ demoralize mi, like ẹ tí n bá ti wá pé mi ò kì í ṣe Yorùbá, pé mi ò wá ní máa sọ̀rọ̀ Yorùbá mọ́. Tactics táwọn Málímì fi ń wọ̀ yàn lára nìyẹn. Do you understand? Tactics tán fi ń wọ àwọn èèyàn ní ara nìyẹn. Bàbá Ọbásanjọ́ did not disrespect our ọba. Tí wọ́n bá ṣe, I swear to God, tí wọ́n bá ṣe, èmi ò ní support wọn. Èmi ò kí ń support nǹkan tí ò dáa. Mi ò kí ń support nǹkan tí ò dáa. Kò yé yín? Mi ò kí ń support nǹkan tí ò dáa. Ọbásanjọ́ ń sọ fún àwọn ọba pé kí wọ́n pọ́n ara wọn lé ni. You expect me to come here and be saying, "Yeah, àbàbá, nǹkan tẹ́ ṣe yẹn ò dá o, ẹ fi ojú ọba gbolẹ̀, ẹ fi ojú ọba gbolẹ̀, ẹ ṣe kinní kan, ẹ disgrace the Yorùbá kingdom"? He did not. He did not disgrace anybody. Baba OBJ did not disgrace anybody. Ó ní kán pọ́n ara wọn lé ni. Bàbá tó ń dọ̀bálẹ̀ fọba, tó ń dọ̀bálẹ̀ fún jòyè. Bàbá tó ń dọ̀bálẹ̀ fọba, tó ń dọ̀bálẹ̀ fún jòyè. Tẹ́tí ìyàwó ẹ̀ náà tún kúnlẹ̀. Kílẹ̀ wá kí nonsense wo lẹ́ ń sọ? Nonsense wo lẹ́ ń sọ? Níbo lẹ ti rí tí Ọbásanjọ́ ti débì kan rí tó dúró síwájú ọba, tó dẹ̀ ń sọ fún ọba yẹn pé mo lè ra gbogbo Ìwó pa? Ẹ ṣe sọ pé ẹ máa bẹ wọn lórí. Àwa sì support wọn náà, àwa sì support wọn. So òṣì ọ̀rọ̀ wo lẹ ń sọ kiri? Ẹ ń sọ pé Ọbásanjọ́, you don't like him, you don't have to like him, but at least use your brain.
You don't like him, don't come to where they like him. Me, I like him. Do you understand? I like him. Tó bá ṣe nǹkan tí ò dáa, màá sọ pé nǹkan mo ti ṣe, ó ti bàbá yẹn ti ṣe. Kò sí bí yẹn ṣe máa rìn torí òní gbọ̀n. Àwọn bàbá tí yín ń rìn, gbogbo ara ló gbọ̀n. Wọn ò rí nǹkan fi wọn, kò sí nǹkan kan tán ṣe tán ṣe fún Nàìjíríà. Ẹ̀yin lẹ máa parọ́ pé bàbá kan ṣe kinní kan, ó ṣe kinní kan. And most of you wish that these babas are your fathers. Most of you wish pé these babas that you are always criticizing, they are your fathers. Torí bàbá yín gan òṣòríire, ẹnìkan wọn bàbá yín, but ẹ̀yin tẹ́nìkan wọn bàbá yín lẹ máa ń pariwo jù lórí Facebook, ẹ̀yin lẹ máa ń criticize jù lórí Facebook, ẹ̀yin lẹ ń rí pé àwọn bàbá kan tún lẹ Yorùbá ṣe. Ẹ dẹ̀ láwọn bàbá tiyín tí wọ́n tún ó ń lé ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn ẹyọ kan o. Àwọn máa bá àwọn bàbá kan pé wọ́n tún lè Nàìjíríà tí 220 million people. Ṣe ti rí pé orí yín ti yí? Ṣé ó ti rí pé orí yín ti yí? A máa in the new days nsìn, ẹ máa rí oríṣiríṣi nǹkan tí wọ́n máa fi bẹ̀ sí máa bastardize bàbá yẹn. Àwọn kan tiẹ̀ máa gbé àwọn idiot kan tó yẹ pé àwọn gan ó ní bàbá, ó ní màá kan tó máa ń wá síbí báyìí, adé kinní kan ló máa ń pè rẹ̀. When I started talking, àwọn ọmọ family àwọn Àrẹ̀mú yìí náà máa wọ bí náà máa sọ pé I should send the man away, I should block that man, that man is Igbo man, kinní kan kinní kan. Èmi àwọn àwò pé even if it's a Igbo man, he contribute to my show, what is my own business with pé kinní? Ọmọ Igbo tó bá ní ìfẹ́ Yorùbá, kò sí, mo gbà tọwọ́tọwọ́. Ọmọ Yorùbá tó bá ń tako Yorùbá, mo tì í dànù. That is how life is. But today, ọ̀dẹ̀ yẹn gan ló máa kọ́kọ́ gbé fídíò, ló máa gbé picture bàbá Ọbásanjọ́ sórí kíní ẹ̀, tó máa fi kíní kan tó like a monkey face tó máa gbé síbẹ̀. Ó ti gbàgbé pé òun gan, àwọn èèyàn ti criticize ẹ̀ lọ́dọ̀ mi pé ọmọ Yíbò, ọmọ Yíbò lòun. Ìgbà yẹn gan, ó ń jẹ́ orúkọ Yíbò, Èmẹ́ká lórúkọ ẹ̀, ó ń jẹ́ orúkọ Yíbò. Èmi ni mo ṣẹ̀ṣẹ̀ advice ẹ pé tó bá mọ̀ pé o kì í ṣe Yíbò, lọ change orúkọ ẹ̀. But òun yẹn nísìn ló criticize Tinubu jù, Ọbásanjọ́ jù. Ìlú gangan ni ọ̀rọ̀, bó ṣe kọjú sí ẹnìkan, ìlú gangan ni ọ̀rọ̀, bó ṣe kọjú sí ẹnìkan bẹ́ẹ̀ ni ó kọ ẹ̀yìn sí ẹlòmíràn. Ẹ kú ètò mà. Thank you, Mr. Olúwafẹ́mi Adédìran. Ẹ lọ gbọ́, ẹ gbọ́ nǹkan yẹn láti ìbẹ̀rẹ̀, ẹ gbọ́ láti ìbẹ̀rẹ̀, ẹ má fàbòsí ṣe nǹkan. Ẹ gbọ́ láti ìbẹ̀rẹ̀. Àwọn ọba yẹn wà lórí ìdúró nígbà tí Ọbásanjọ́ wọbẹ̀ láti respect Ọbásanjọ́, but Ọbásanjọ́ ò fẹ́, kò fẹ́rù nǹkan mẹ́ pé ọba níyín, ẹ need láti máa dìde tí gómìnà àbí anybody bá wà lórí ìdúró, ẹ need láti máa ṣe. Ẹ̀yin wá ń kó, ẹ wá ń sọ pàǹtí ọ̀rọ̀ kiri, ẹ ṣe kinní kan kinní kan. Ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Ṣẹ gbọ́? Ó ní ẹ jọ̀ọ́, ẹ jókòó. Inú bí pé kí ló ń ṣe yín tẹ́ fi dìde. Òun ni pause tẹ́rí yẹn.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́ o.
Ní àkọ́kọ́, Your Excellency the Governor. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. If I late go, Ogun go kpai that Najim.
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Hey, let me tell you guys.
Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde.
Sense of humour náà ń pè nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Ṣé ti gbọ́?
Sense of humour, but àwọn náà jíìmù, àwọn ọmọ tó lọ lè kéwú, ọpọlọ wọn ò lè tó bẹ́ẹ̀. Ọpọlọ wọn ò mọ bọ́n ṣe ń think.
Nílẹ̀ káàárọ̀ òjíire,
Wọn ò ní sense.
Nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others: age, ọjọ́ orí, àti ipò.
Bẹ́ẹ̀ ni.
Gómìnà ní ipò tójú ti ẹ ní ọba lọ nígbà tó bá ṣe gómìnà.
Nígbà tó ṣẹ́gbọ́n nǹkan yẹn.
Tí ò bá ṣe gómìnà mọ́.
Ó ní governor ní ipò tó ju ti ọba lọ ní only when he still a governor, only when he still a governor, and that is the official state of things. Kò dẹ̀ kí ń ṣe bàbá yìí ló dá nǹkan yẹn lẹ̀. Irú guy Àrẹ̀mú yẹn tó fi picture bàbá Awólọ́wọ̀, we respect Awólọ́wọ̀, we respect bàbá yẹn, I respect it, but nǹkan tí bàbá yẹn náà ṣe sí orí ipò tá à ń pè ní ọba lẹ́ni, nǹkan tó ṣe òun ló ń lọ lọ́hùn yẹn. But you are criticizing Ọbásanjọ́, you put Awólọ́wọ̀ picture there. Alábòsí ni ẹ́. And you want to claim that you respect ọba. Alábòsí ni yín, alábòsí ni yín. What is worth doing is worth doing well. Tí ẹ bá fẹ́ sọ pé bàbá yìí ń ṣe kinní torí pé nǹkan báyìí, torí pé ó disrespect ọba, you wouldn't put Awólọ́wọ̀ pictures there now. Ẹ jẹ́ ká tolerate ara wa, ẹ jẹ́ ká respect ara wa, ẹ jẹ́ kí a gbọ́rọ̀ dáadáa. Tí a bá dẹ̀ mọ̀rọ̀ gbọ́, tá bá ríyàn tó explain ẹ̀ fún wa, ẹ jẹ́ ká listen. Ẹ má turn it to hate. And if you want to hate somebody, don't force other people to hate that person. Do you understand? Because tomorrow when you begin to like that person, ara máa sọ pa ẹ́. You don't know ni. When you tomorrow begin to come and like that person, because kò síyàn kan tó máa sọ pé òun hate èèyàn kan to the end. There is a possibility that after some time you will begin to see that you have been misled with informations, with wrong informations. Ẹ má bínú tí n bá ta ìbọn. Ṣé informations ni àbí information, whatever. Tó bá dẹ̀ wá realize pé o ti wà misled, ṣebí you will begin to come and be liking that person. But o ti hate, and you will not go back and apologize to those people that you have hated for nothing's sake. You are hating me now for nothing's sake. You believe that I have to hate the person that you hate, but you don't hate the people I hate. You don't. You want me to say what you want to hear, even when, well, that thing that you want me to say is wrong. Ẹ yẹ ká lo brain wa. This Baba did not disrespect the Obas. This Baba was literally telling the Obas that ẹ pọ́nra yín lé. Ẹ pọ́n ara yín lé, ẹ yé disrespect ara yín. Báwo ni mo ṣe máa wá tí ẹ̀yin tí a gbé adé ló sí lórí yín, a gbé adé ọba lé yín lórí, tẹ́ ẹ máa máa dìde pẹ̀lú adé ọba? Níbo náà ní ṣerú ẹ̀ ńlẹ̀ Yorùbá? Even when Baba say ẹ dìde, he did not expect them to dìde. You didn't understand it. He did not expect them to dìde. Ṣé tí wọ́n bá sit, tán sit, sit put, tí wọ́n dìde, ṣé Ọbásanjọ́ máa fi ọlọ́pàá gbé wọn ni? Ṣé ó máa fi ọlọ́pàá gbé wọn ni? Ó tún try wọn pé ẹ jẹ́ kí n tiẹ̀ tún wò ó pé ṣé àwọn people yìí, ṣé wọ́n understand nǹkan tí mò ń sọ? Ó yá, ẹ dìde. And they all stood up. They all stood up. Ọba mi á fẹ́ lè máa yọ adé lórí tán bá rí bàbá Adébóyè. Ọba mi á fẹ́ lè máa yọ adé lórí tán bá rí ordinary obìnrin àtẹ̀yìntọ̀, àtẹ̀yìntọ̀ lásán like Esther Ajayi. This is what this baba is trying to correct. Ẹ mọ ọ̀rọ̀ gbọ́ ni, ẹ má dá sí jà. Ẹ̀yin ọmọ Álímì, ẹ dẹ̀ má máa play pranks pẹ̀lú wa. Àwa gbọ́n, àwa gbọ́n.
Ìkàlẹ̀ ẹ̀yin ọmọ Álímì yẹn. How am I òpùrọ́? He does not understand the meaning of òpùrọ́. Mo ń bọ̀, mo sì ní time. I'm leaving home at 1 o'clock. Mo fẹ́ wo bóyá máa rí nǹkan kan. I want to look for something. Okay, well, my sister Okikiola, I will, when I finish this thing, if you are chanced, I might call you. Might ni o. Mo fẹ́ sáré wo nǹkan kan ni o. Mo fẹ́ sáré wo nǹkan kan. Mo ń bọ̀. Mo fẹ́ sáré wo nǹkan kan bóyá máa rí. Bóyá máa rí. Mo ń bọ̀. Ẹ jẹ́ n wò. Mo ń bọ̀. No, kò ń ṣe lè. Kò ń ṣe lè. Ó ní nǹkan kan tí mo fẹ́ play fún yín. Ẹ̀yin ọmọ Ìlọrin yẹn, ikú máa pa yín, ẹ̀yin má worry. Mo ń bọ̀. No, ẹ jẹ́ kí lè máa play lọ kí n wá nǹkan tí mò ń wá. Ó ní nǹkan tí mò ń wá. Ẹ jẹ́ kí n wá nǹkan tí mò ń wá yẹn. Mo ń wá nǹkan kan ni, ẹ má bínú.
Adúpẹ́, adúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jókòó.
Okay, kò ń ṣe Kò ń ṣe yẹn.
Ẹ jọ̀ọ́.
Ẹ wo bí Àrẹ̀mú bó ṣe kanra mọ́ mi. Wàhálà dé gan ni o.
Your Excellency the Governor.
Wàhálà dé gan ni o, ẹ̀yin ọmọ àlè Álímì yìí.
Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
That will make me laugh. Kí ló dé tí mi ò get ẹ̀? Níbo mo fi kíní yìí sí?
Ẹ̀yin lọ́balọ́ba, orí adé, mo kí yín kú jókòó. Ẹ ṣe tẹ́ wà ń bí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Ibi tí gómìnà bá wà tàbí president bá wà, kò sí ọba náà ó láti dìde fún gómìnà tàbí fún president. Ẹ dìde. Ẹ jókòó.
Mo ń wá nǹkan kan ní o tí mo fẹ́ play fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nílẹ̀ káàárọ̀ òjíire, nǹkan méjì là ń bọ̀wọ̀ fún, among others: age, ọjọ́ orí, àti ipò. Gómìnà ní ipò tójú tí ẹ ní ọba lọ nígbà tó bá ṣe ń ṣe gómìnà. Tó bá ṣe gómìnà mọ́, ebi nígbà tí mo ṣe president, mo ń dọ̀bálẹ̀ fọba, ṣùgbọ́n tí n bá wọ yàrá, ọba ó dọ̀bálẹ̀ fún mi. So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ. Gómìnà.
Àwọn kan tiẹ̀ máa sọ̀sọ́kúsọ. Ah, ó bá yàwó ọmọ ẹ̀sùn. Ànábì yín tí ẹ lọ ń pọ́nlé, ṣé kò bá yàwó ọmọ ẹ̀sùn?
Ìsẹ́yìn campus
Ẹ̀yin olóòfò.
of LAUTECH. LAUTECH. Inú mi dùn o. Torí kò sí ohun tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn tí ò kàn mí.
Mo fẹ́ play nǹkan yìí, ara nǹkan tí àwọn ọmọ Álímì, ibi tí wọ́n ti kó àwọn conservative, àwọn YYF sí wàhálà. Ẹ̀wọ̀n kí mò ń sọ fún mi pé màá play ẹ̀, màá play, màá play ẹ̀, but I want you Alimi children to know, I want you Alimi children to know that we understand all what you are doing. I understand gbogbo orí burúkú tẹ̀ ń ṣe. I put it to you wípé ẹ̀yin ọmọ Muslim, ẹ̀yin ọmọ Alimi tẹ́ wà nínú YYF, gbogbo ẹ̀yin Muslim yẹn pátápátá ni tẹ́ wà nínú YYF, lẹ fi grandson sínú trouble. Ẹ̀yin lẹ dáràn sí lọ́rùn. Gbogbo irọ́ òṣì tẹ́ wá ń pa, tẹ́ wá ń pa ń tàbí pé kinní yẹn, we know what is going on. Ṣẹlẹ̀ ń ṣe èrè ni. Let me just put it to 1.5 so that kí voice yẹn má bàa wà, just listen.
Ẹ̀gbọ́n mi sà, ẹ̀gbọ́n mi sà, ẹ̀ lẹ́kọ́ lẹ̀. Mo fẹ́ bèèrè lọ́yìn pé ṣé ẹ tó ti gbọ́ kan tá a ṣe fún Ìgbòho báyìí? Ṣé ẹ ti rí ti Ìgbòho náà? Yes, a ṣe bẹ̀rẹ̀ ni o. Tí Gani Adams ló kú báyìí. Àwa sọ fún wọn pé àwa la nílẹ̀ Yorùbá. Táwọn bá ti lè gbà kan tá a fẹ́ kán fi ilẹ̀ Yorùbá lẹ̀. Ṣé ẹ̀ǹgbẹ̀ǹgbọ́n bàbá Kenya, àwa conservative ni wa, conservative, Yorùbá conservative. Àwa la nílẹ̀ Yorùbá. Táwọn bá ti lè fẹ́ nǹkan tá a fẹ́, kán fi ilẹ̀ Yorùbá lẹ̀. Nígbà táwọn ṣàárẹ̀ fún 16 years, àwọn ò lọ dàlúrú. Àwa tá a jẹ́ PC Yorùbá, àwọn ò dàlúrú, àwa dúró de àsìkò tiwa. Wọ́n ṣe ààrẹ fún 16 years sà. Ṣé ìgbọ́ bàbá mi, àdálẹ̀ Yorùbá rú. Gbogbo bí Ọbásanjọ́ ṣe ṣe tó balẹ̀ jẹ́, tó balẹ̀ jẹ́, tó bọ́ ọkọ̀ jẹ́, gbogbo kan tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣe fáwa, bàbá Ọbásanjọ́ ó sọ gbogbo èdè federal, àwọn ò sọ̀rọ̀ bàbá.
Ẹ jẹ́ ká filẹ̀ síbẹ̀ yẹn. Màá sọ identity ẹni tó sọ̀rọ̀ yẹn o. Ẹni yẹn send ẹ̀ sí mi, kò mọ̀ pé mi lòun send ẹ̀ sí. Ẹ máa mọ identity ẹni tó sọ̀rọ̀ yẹn. Àwọn ni wọ́n kó bá grandson. Ṣe mọ̀ pé wọ́n mú bọ̀ yẹn, wọ́n ní fún terrorism. Àwọn ni wọ́n kó bá grandson. Àwọn ọmọ Álímì, àwọn ọmọ Ìlọrin ni wọ́n kó bá grandson. Fún ẹ̀yin tí ẹ mọ ẹni tí wọ́n ń pè ní bàbá Kenya, ẹ jẹ́ kó máa ró lọ́kàn yín kì í. Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ máa ń fúnra yín lórúkọ bàbá Alágége, bàbá Bàrígà, bàbá kìnnìkan? Ẹ̀yin lẹ máa ń fúnra yín ní gbogbo àwọn orúkọ yẹn. Àṣírí yín máa tú. Gbogbo àwọn voice note yẹn ni máa play lọ́jọ́ kan. Ẹ máa gbọ́ ìmíì tó yẹ pé ẹ máa lanu báyìí ni. Ọba yín tí ẹ̀ ń gbé pọ́n yẹn, mo ní ọba ẹ̀mí àwèrè yín tí ẹ̀ ń gbé pọ́n yẹn, ṣe rí, a máa tú àṣírí ẹ̀ ń bì báyìí, a máa tú àṣírí ẹ̀. So when you come on my platform, don't come and provoke me. I am easily provoked o. Mo ní hot temper gidi. I am easily provoked, so ẹ má wà bí ká wá provoke mi. Ẹ̀yin tí bàbá yín ò ní lárí, tó yẹ pé ẹ kàn believe pé ẹ lè wá máa sọ òkò sí àwọn bàbá oníbàbá, you need to go and ask your father why tí bàbá yín ṣe sórí burúkú. Bàbá yín bímọ, maybe ó bímọ 20, maximum ó bímọ 20, kò lè tọ́jú ọmọ 20 kó kán lè yege. Torí tẹ bá yege ni ọpọlọ yín máa ṣiṣẹ́ gidi. Ẹ understand this small clip, ẹ understand wípé tíyàn bá fẹ́ bà ayé jẹ́, tíyàn bá fẹ́ gbé fake news síta, ló kàn máa gbé short clip síta, when we all know that that video was almost 2 hours. Ẹ̀yin ilẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́. Ẹ ẹ̀dẹ̀ kì í ṣe Yorùbá, kò yé yín. Ẹ tí máa ní ẹ̀ kì í ṣe Yorùbá, mi pé ẹ̀ kì í ṣe ara wa ní that South West, ẹ̀ kì í ṣe ara wa. Fúlàní ni yín. Nojim, kí ni di Shari, Fúlàní ni, ò kì í ṣe ọmọ Yorùbá. Ọmọ Álímì ní ẹ́, ọmọ Álímì ní ẹ́. Tó bá tí n bá ka gbogbo àwọn comment tó ń kọ síbẹ̀ yẹn sìn, wàá rí i pé comment yẹ is bóyá half gbogbo àwọn tó ń comment mẹ́, tó yẹ bá tẹ̀lé pé bóyá tiẹ̀ gan 90% ni. So kí ló ń kan ẹ́ lára tó tó yẹn? Kí ló kan ẹ́ lára tó tó yẹn lórí pé o ti rí topic? Ẹ jẹ́ nǹkan topic tí mo tiẹ̀ fi síbẹ̀. Ẹ̀ka topic: èèwọ̀, ex-president Olóyè Ọbásanjọ́ fi àbùkù kan àwọn ọba kóòtù òjíire ní ìlú Ìsẹ́yìn. Àwọn kan gé àwọn wòtòwòtò. I give am wòtòwòtò Nílàjẹ. Tó bá ṣe nǹkan tí ò dáa, lè fún ní wòtòwòtò. Kò ṣe nǹkan tí ò dáa. Ọbásanjọ́ pọ́n orí adé lé. Ọbásanjọ́ wants Ọba to come back to how they used to be. Kò yé yín? Ìwọ ìkan nínú yín. Ṣàrímù. So my sister Okikiola, do you understand the whole thing now? Do you understand that it was mischief makers that brought that short clip out? Do you understand? Do you people understand? Mo mọ̀ pé àwọn tí orí wọn pé wọ́n understand nǹkan tí mò ń sọ. This has nothing to do with liking Obasanjo or not liking Obasanjo. This has everything to do with saying the truth. Saying the truth. When you see anybody bringing out short clip, there is a certain message that yẹn fẹ́ pass. And that message in most time, in many, most time, òyìnbó, most times, yeah, ẹni yẹn fẹ́ program kankan sọpọlọ àwọn èèyàn ni. Ṣe rí ọpọlọ wa yìí, àwa lè má kàwé o. And I'm not even ashamed to say it. Mi ò kàwé, but when I see something, mo máa ń tètè understand nǹkan yẹn. Ṣárímù Nọ́jímù, Ṣárì Nọ́jímù, you are not a Yoruba person gan. Oh, kì í ṣe ara wa. Your name says it all. So now when you get home, you can just go and drink concentrated chloride. Kó lọ mú. Ṣé chloride ni bleach? Ṣebí chloride ni wọ́n pè ní bleach? Kó lọ mú. Kò yẹ so that gbogbo ìfun ẹ ajá dànù, gbogbo ìfun ajá dànù. Hydroquinone kan chloride, gbogbo ìfun ajá dànù. You say only you are not well read. And ṣe rí gbogbo àwọn professor ìlú yín, eh? They cannot stand me in a debate. Na true I dey talk. Gbogbo àwọn professor Ìlọrin, They can't stand me in a debate. Tí yóò máa ń porí yín ò pé, ṣebí ọmọ yín pásítọ̀, kí lórúkọ pásítọ̀ Ìlọrin yẹn? Ẹ rí i pé wọ́n ti mú. Àwọn wo ló tún lè agbọ́n? Pásítọ̀ yín, yes daddy. Pásítọ̀ yín, yes daddy. Ṣé mọ̀ pé ọmọ Ìlọrin ni? Ọmọ Kwara State ni. I don't know if it's Ìlọrin, but ọmọ Kwara State ni. Tẹ bá mọ oye tí màá yẹn ja Nàìjíríà lólè, kò ẹ̀yin ọmọ Ìlọrin kankan ẹ̀ ní ẹnu láti wá máa sọ̀rọ̀ pé èèyàn kan bà Nàìjíríà jẹ́. Oyèdèpò, ṣé kò kí n ṣe ọmọ Kwara State ni? Tó lọ park jet ẹ̀ sí Nigeria airport, sí Nigeria runway, kò dẹ̀ kí ń san ṣíṣì, kò san ṣíṣì, máa yẹn ò san. Jet mẹ́rin ló ní, kọ́bọ̀ kò san fún federal government. A dẹ̀ mọ̀ ìgbà tí bàbá Buhari tó wá sí UK yìí, per day tó fi park jet ẹ̀, £10,000 ló ń san. Ẹ wo iye ọdún tó yí idiot ọmọ Kwara yẹn tó fi park jet sí property Nàìjíríà tí ò sanwó. Ẹ rí yẹn lọ sọ ẹni tó ń ba ayé yín jẹ́, ara àwọn tó ń ba ayé yín jẹ́ nìyẹn. Ẹ á máa pariwo Ọbásanjọ́, Ọbásanjọ́, Ọbásanjọ́ pa ìwò náà dẹ̀. Ọbásanjọ́ ní pa ìwò náà dẹ̀. He did not disrespect any Ọba. He did not disrespect any Ọba. He did not disrespect any Ọba. So kẹ́ fi ẹ fi ẹni ẹlẹ́ni lẹ̀, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Go and face your papas at home. Go and face your dads at home who gave birth to you but cannot train you, cannot make you excel. That is, if your father is rich, you understand? Man, my father and your father was able to do everything for you. And your father, and your father took a risk to be where he is. And my father couldn't take a risk. You understand? What right do I have to be insulting your father? I have no right to be doing that.
Wọ́n ní ẹni tó bá fẹ́ jẹun gbọ̀ngbọ̀n á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Àwọn bàbá yìí jẹ, wọ́n fẹ́ jẹun gbọ̀ngbọ̀n, wọ́n dẹ̀ tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Do you understand? They went for it. They are go-getters. They are go-getters. Don't be jealous of them. Go and ask your fathers that, "Daddy, where were you when these men were taking risk to be what they are today?" That is what you should be doing. Stop coming online and be blabbing. Eh, wọ́n kọ́wọ́ Nàìjíríà jẹ́ ni, wọ́n ṣe kíní kan ní, kò lè ṣọ̀nà ẹ̀ ní, kíní kan kíní kan, kò lè kọ́ lọ. Governor of Oyo State, PDP governor ni. PDP governor, kò ń ṣe APC governor. Tó bá dẹ̀ sọ pé wọ́n ń ṣe ọ̀nà, for some of you that are now coming out and be saying, why did Obasanjo did not do the road? Why must Obasanjo do the road? Obasanjo was the president. Ó ní portfolio tiẹ̀. A dẹ̀ gbọ́ pé Ọbásanjọ́ jẹ any governor ní allocation. Do you understand? Because some of you, you don't, you just want to talk. You don't, you sometimes ọ̀rọ̀ yín ò tiẹ̀ yé yín. Tẹ́ bá ti rí pé èèyàn kan ti wá síbi kan tó sọ pé, "Ah, Ọbásanjọ́ is just a Onyenjeku. That man is Onyenjeku." You will see, tí èèyàn mẹ́ta bá ti kọ́ ẹ rí, the third màlúù will come. "Ah, Onyenjeku ni, Onyenjeku náà ni. Alóyèjèku ni bàbá rẹ̀. Ah, ọmọ Yíbò máa ní bàbá rẹ̀ fa. Onyenjeku, Onyenjeku ń bàbá rẹ̀ fa." Anyway, madam, I love you. I love all your programs because of you. I will not comment again. Why will you not comment? If you see, like I said, people can comment, people can yap, but not curse me. And see, as if I have given them right to even yap me. You understand? If they can't even think that maybe I'm just trying to be polite to you, if you yap me, I go kill you. You understand? Àrẹ̀mú, kí lorúkọ Àrẹ̀mú na him first start. Àrẹ̀mú na him first start. Najimu Nasiru himself start. Somebody wey dey bear Najimu kí ló, I don forget him name. That fool. Tó bá yẹ pé orúkọ gidi ni màá rántí ẹ̀. Shari, oh, I'm not cancel. Don't give me out. The Najiru somebody nǹkan yẹn fẹ́ gbé mi jáde. Wèrè níyín, kí lẹ fẹ́ gbé mi jáde fún? Mi ò bú yín now. Mo kàn, I'm talking sense in you. I'm talking sense into your porous brain. Àwọn tí wọ́n ní ọpọlọ ẹ̀rí wọn. They didn't comment. They were just looking at me. They were listening to me. Wọ́n àwọn náà wọ́n kó nǹkan yẹn papọ̀ pé àwòtọ́ dẹ̀ ní kíní kan kíní kan. Ẹ̀rí tára kan wọ́n jù. Even Àrẹ̀mú Adékúnlé gan. Ẹ̀rí pé ọmọlúwàbí díẹ̀ wà lára ẹ̀, kò kanra much. But ìwọ Nájírú Máṣírú Nájírú Nájàgbàjántìs ọmọ Álímì yìí, wèrè orí yín ò kí ń jẹ́ kí ẹ gbọ́n. Wèrè orí yín ò ní jẹ́ kẹ́ gbọ́n. You will call yourself Najimu and you are telling me, "Hey, you are not a Yoruba, you don't understand Yoruba." Tó ń rí ọmọ Bàtálá tó bá yẹ pé lórí burúkú ní Álímì níbi tó wà. You are seeing ọmọ Bàtálá and you are saying you are not a Yoruba. Anyway, my sisters and brothers, time don dey go because time na money. Let me go and get ready, make I eat before I go work. Ẹ ṣé gan tẹ́ wá wò wá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń bínú sí bàbá Ọbásanjọ́, ẹ understand ẹni. Mi ò ní he's the best person. Mi ò ní pé he's so good, he's so clean, jẹ́ kíní kan kíní kan. But lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò bú ọba kankan. Kò bú ọba kankan. Tẹ́ bá ní ó chastise àwọn ọba, exactly that is what he did. But to insult them, to fi orí adé gbolẹ̀, tó ṣe, no, he did not. So ẹ ṣe tiẹ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí. Ẹ̀yin tí ọ̀rọ̀ wa bá dẹ̀ tẹ̀, tó bá bínú pé because a bú àwọn popsi yín, kò yé yín, ìsọ̀rọ̀ ní gbèsè, kò yé yín. I'm not sorry for that. I'm not sorry for that. Because ẹ̀yin náà ń bú popsi oní popsi ni. So thank you everybody for coming to watch and have a good afternoon. Love you all. Bye.